Tí ó ṣe bí ọ̀kìn ò sí nígbó. QH Radio ní bàbá wọn. Irú kan ò sí láwùjọ òkúta. QH Radio ta lẹ́nu. QH Radio nílùú Accra ní Ghana sí gbogbo àgbáyé. Ètò àṣà lóríṣiríṣi. Àwa ní bàbá. Eré ìdárayá. Àwa ní bàbá. Ètò ọ̀rọ̀ òṣèlú kan. Àwa ní bàbá. Ìròyìn àsìkò sẹ́. Àwa ní bàbá. Kápolówó ọjà kó tà wàrà. Àwa ní bàbá. Ẹyẹ tí ó ṣe bí ọ̀kìn ò sí nígbó. QH Radio ta lẹ́nu. QH Radio, òkè òkè ní tiwa.
Tó DJ Babjé.
Bàbá.
Ẹ káàbọ̀ sórí ètò.
A ò wà nìyẹn.
Ẹ wúkọ́ fún mi lẹ́ẹ̀mẹ́ta.
Solówó nú.
Ṣé tẹ bá wúkọ́?
Mo ti wúkọ́ rẹ̀ di.
Nú ẹ tí wú.
Mo sẹ́rìn mo rí.
Ẹ̀rín lọ́jọ́ lójú tèmi.
Alájì.
Ẹ wúkọ́ lẹ́ẹ̀mẹ́ta.
Solówó nú.
Tí ẹ bá wú dáadáa, tẹ bá wú dáadáa.
Ṣé.
Torí pé nǹkan tá a fẹ́ gbé yẹ̀ wò, ọ̀rọ̀
Olóní kọ́ nínú àbí.
Ọ̀rọ̀ kòrónà tí ó ń bọ̀ ní ọjọ́ mélòó kan yìí, nǹkan tá a fẹ́ kí á gbé yẹ̀wò ni a dẹ̀ fẹ́ kí á tètè ṣe ojú òpó lẹ̀ fún àwọn aráalé so that oníkálukú a fẹ́ kí wọ́n mú èrò ọkàn wọn wá, so that àwọn èrò ọkàn tí wọ́n fẹ́ mú wá yẹn, ká wò bóyá ó máa ṣe déédéé tí yóò padà ṣẹlẹ̀ ní kòrónà àbí kò ní ṣe déédéé. A fẹ́ káwọn èèyàn jájọ fojú wò pé kí ni àwọn nǹkan tá a lérò wípé à ń retí kó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí àwọn àdéhùn kan tí wọ́n ti ṣe. A gbọ́ pé wọ́n ní àwọn dókítà kan, wọ́n náà máa kó wọn wá. Autopsy results, à ń retí pé Wọ́n máa kà á.
wọ́n máa kà á.
Kódà gan wọ́n sọ̀rọ̀ débi ọ̀rọ̀ driver tí ó gbé Mohbad lọ sí sísò pé ó likely kán wá driver tó wa mọ́tò
tó wa mọ́tò.
Driver tó wa mọ́tò tí wọ́n ti jà.
Ẹ̀wọ̀n pa ti ń sọ̀rọ̀ àwọn àti sọ̀rọ̀ driver yìí ti pẹ́.
Ẹ rí i pé ó ti pẹ́ gan tí a ti mẹ́nu bà. So tí ó bá rí bẹ́ẹ̀, a fẹ́ kí àwọn aráalé kán tètè contribute, kán tètè wọlé, kí oníkálukú lè tètè express ara wọn, nǹkan tó bá wà lọ́kàn wọn kán lè tètè sọ jáde. Gbogbo ilé la fẹ́ kán dá sí i so that ọ̀rọ̀ tí à ń retí kó ṣẹlẹ̀ ní corona yẹn, òun la máa ti tì jáde before Friday. Ó ti máa bá program tiwa jáde lénìí, káwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ni máa bá wa ṣe ẹ̀ káàkiri. Ẹ má bínú pé gbogbo ẹ̀yin tí ẹ bá padà wo program yìí lórí YouTube, rédíò gangan la lò tá a fi ń bá yín sọ̀rọ̀ yìí. Ṣé ẹ mọ̀ pé normally àwa lẹ máa ń rí, voice tí yín nìkan ló máa ń show tẹ́ ẹ bá pè wá. So ó pè tí yín pé voice yín náà ló máa padà jáde lórí program. Ṣùgbọ́n likely tẹ́ bá wo program eléyìí lórí YouTube, ẹ lè má rí wa.
Àwa náà là ń sọ̀rọ̀ o.
Àwa náà là ń sọ̀rọ̀, kò ń ṣe Kò ń ṣe AI, ṣùgbọ́n a ní láti ṣe àwọn àtúnṣe kan ní studio.
AI. Ní studio.
Very very important. So dípò ká má wà rárá la ṣe rò pé ká lo rédíò. Ó láwọn àtúnṣe kan, aláti sáré get àwọn kankan nínú ọjà, aláti get àwọn kankan nínú ọjà, ká so nǹkan kan mọ́ nǹkan kan. So bí ó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ wá má gbàgbé pé mo sọ fún yín, ẹ jẹ́ kí n kúkú sọ dáadáa kó lè yé àwọn èèyàn. Ajínrere QH Radio ní Dubai, ẹ jẹ́ kí n open floor yẹn pé a ti nídìí support látọ̀dọ̀ yín ká fi ran ajínrere lọ́wọ́. Wọ́n ti kúrò ní Dubai, wọ́n ti land sí Nàìjíríà. Ṣùgbọ́n bí wọ́n ṣe land sí Nàìjíríà yẹn, kò ń ṣe pé bóyá ìdùnnú ni wọ́n fi kúrò, wàhálà ló ṣẹlẹ̀ lọ́hùn tí àwọn ìjọba United Arab Emirates kókó ṣá, wọ́n ti land sí Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìkan lára wa, ẹ̀rí pé ó ti pẹ́ tá a ti donate fún member wa kan yìí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin member wa, eléyìí ó yàtọ̀, adẹ̀fẹ̀kẹ́ bá wa dá sí i. A fẹ́ kí ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa donate. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹlẹ́yinjú àánú tó lọ́n fọwọ́ tọ́ lọ́kàn, ẹ jẹ́ ká ran ajínrere QH Radio lọ́wọ́. Dídé tí wọ́n dé, ẹ mọ̀, ọdún 10 lẹ́yìn odi, ọlọ́mọdé jẹ́ back to zero. So a gbọ́dọ̀ dúró tì wọ́n. A rọ gbogbo ẹ̀yin ìyá wa àti gbogbo ẹ̀yin bàbá wa, ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, má ṣe bí ìgbà tẹ́ ẹ gbọ́ o, ó wà important o. Ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́, àwọn náà dé padà dúpẹ́ lọ gbogbo lé.
Ẹ ṣeun. So àti open floor yẹn wípé gbogbo ẹ̀yin ìyá wa, ẹ ṣáà ti máa ń gbọ́ Mr Samuel Ajínrere QH Radio láti Dubai. Wọ́n wà no problem lọ́wọ́lọ́wọ́ báyìí. A dẹ̀ gbọ́dọ̀ dúró tì wọ́n gẹ́gẹ́ bí ìkan lára wa. Tó DJ Babji.
Bàbá.
Ẹ kí àwọn aráalé, tẹ́ bá kí wọn tán, ká polówó ọjà, ká wá lọ kí gbogbo àwọn tí ó bá jẹ́ pé wọ́n ti wọlé sí orí ìlà. Ẹ̀yin tẹ́ bá ti wọlé sórí ìlà, ẹ tètè máa fọkọ yín ránṣẹ́ o, ká lè bá tètè kí yín. Tá bá ti kí yín tán, a máa ṣí ojú òpó lẹ̀ straight away.
A kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa pátápátá lórí rédíò, a dẹ̀ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n sì máa gbọ́ wa náà lórí YouTube. Gẹ́gẹ́ bí a ṣe sọ, a record ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé síbẹ̀ ni, torí àwọn kankan tó ṣubú lura wọn. Àdúrà wa, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwa náà a improvise lé lórí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé lórí ti ajínrere, ẹ jọ̀ọ́, ẹ̀yin ẹlẹ́yinjú àánú tó jẹ́ wípé ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìyá tó jẹ́ wípé wọ́n mi mọ̀ bóyá kí n pọ̀fọ̀ ni àbí kí n sọ lọ́rọ̀ tó ní yeye ọmọ ní gbọmọ, irùnkẹ̀lẹ̀ báyìí, irùnkẹ̀rẹ̀ báyìí ló gbọ́mọ Ọ̀rúnmìlà.
Ẹ ṣe kú pé Ṣàngó jáde nǹkan kan.
Irọ́, mi pè wọ́n.
Ah,
Àwọn ìyá, àwọn abiyamọ tòótọ́.
Sáà wá ní ìrùkẹ̀rẹ̀ sáà Ọ̀rúnmìlà.
Àbọ̀já Gbọ́ àbọ̀já straight, àbọ̀já tó gùn. Ẹjọ́ nítorí tọ́ lọ́hùn, ẹ mọ ọdún èèyàn tí
Ajínrere jẹ́ àti irú iṣẹ́ tí wọ́n ṣe ní Dubai.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́
Wọ́n ṣàlàyé tó ṣẹlẹ̀, but tó ṣẹlẹ̀ yẹn lágbára gan, débi pé gbogbo tí wọ́n nílé tí wọ́n ti pa ní Dubai, ó padà bá nǹkan mi lọ.
Ẹ wò ó.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ìyá wa, iṣẹ́ ti yá o.
Atọrọ abẹ̀bẹ̀. Ẹ jọ̀ọ́.
Iṣẹ́ ti yá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, the same Access Bank account tá a máa ń lò yẹn, òun náà ní kẹ́ jẹ́ á lò. Ẹ jọ̀ọ́, afẹ́ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ fún ọjà yín, kẹ́ ẹ bá wa dìde lójú ẹsẹ̀. Ẹ jọ̀ọ́, yá káràmásìkí ọ̀rọ̀ kọ́ máa di pípa tí nǹkan bá kọ́ máa di pípa tí nǹkan bá ṣe ń tọ́ la àbádẹ́ tí mọ̀ ká ti ẹ dákun, gbogbo èèyàn.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé family QH family, QH radio family, ẹ mọ̀ wípé a máa ń dúró tira wa. Lóòótọ́ àmọ́ra wa, àmọ́ a believe wípé tá a bá ń gbọ́ òru ara wa sáyé dáadáa, àlàáfíà ó máa ń dùn mọ́ gbogbo wa nínú. Kì í ṣe pé ká wá gbọ́n pé èèyàn kan nǹkan kan ṣe nǹkan kan ti ṣe nìkan.
Ẹ wo bó ṣe wà yẹn, àìmọye yẹn ló máa ń pè mí, tó jẹ́ pé tí wọ́n bá ń pè wọ́n á ní, "Ẹjọ́, a gbọ́ pé ẹ máa ń ràn yàn lọ́wọ́ QH Radio."
Ẹ máa ń ràn yàn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ máa sọ fún wọn pé lóòótọ́ a máa ń ràn yàn lọ́wọ́, ṣùgbọ́n member wa nìkan la máa ń ràn lọ́wọ́.
Member wa nìkan la máa ń ràn lọ́wọ́.
Tí n bá sọ pé báwọn yẹn ṣe máa ń gbé ràn lọ́wọ́ wa láṣẹ máa jíṣẹ́, èrò bá ti pọ̀.
Wọ́n á hún.
But wọ́n ń wá, èmi ni mi ò dáhùn torí wọ́n ń ṣe member.
Bẹ́ẹ̀ ni.
So ṣùgbọ́n tá a bá ti rí kan lára wa tí nǹkan kan ṣe, ẹjọ́, torí Ọlọ́run, ẹ̀yin yà wá. Ẹ jẹ́ á dìde.
Ìgbà tọ́lọ́run bá dẹ̀ tún wá, tí Ọlọ́run bá dẹ̀ tún wá ní Ọlọ́run rán ìkànnù member sí àwọn tó bá nídìí ẹ̀pù náà ń ta à ń ṣe. Ẹ wá jọ, ẹ má jẹ́ kí a fi ṣe àwẹ̀wà. Ẹjọ́, torí Ọlọ́run, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, ẹ bá wa ṣe. Balógun Abájídé lórúkọ tèmi, àti dé sórí ètò. A máa tètè ṣí ojú òpó lẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, torí wípé a mọ̀ pé àfáwọn kan ní ìgbà ní ètò àkọ́kọ́ wọn ò ráyè wọlé. Àmì lè ẹ lè pa gbogbo ẹ̀ pọ̀, àmọ́ n tá a gbé wáyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ẹ jẹ́ kí gbogbo wa kájọ rò ó, kájọ jókòó, kájọ sọ. Lẹ́ẹ̀kan sí, Balógun Babájídé lórúkọ tèmi, ẹ kú lé o.
Ṣé ilẹ̀ jẹ́ bàbá bàbá bàbá?
Balógun Babájídé.
Ló kọ yín?
Kò sí Sanwó-Olú ń bẹ̀, torí mo mọ̀ pé Sanwó-Olú lè fẹ́ wà. Balógun Babájídé.
Ló kọ yín? Ṣé ló kọ yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ pè wá lọ́ọ̀yì.
Wọ̀lọ́ọ̀yì.
Ó ti yé mi.
Wọ̀lọ́ọ̀yì ò dẹ̀ rán tó wà nílẹ̀.
Tó ǹjẹ́ wọ́n ní bí ṣé ò bá ti pè ní ẹnìkan ìpè iṣẹ́. Ẹ jẹ́ kí a kọ́kọ́ fi idea, ẹ jẹ́ à fi idea polówó ọjà. Tá a bá ti polówó ọjà tán, ká wá lọ kí gbogbo àwọn ìyá àtàwọn bàbá wa tí wọ́n ti wà níkàlẹ̀. Ẹ ṣeun. Iléeṣẹ́ OEA, wọ́n ní a sọ fún yín pé bí ìránṣẹ́ sọ ọ̀rọ̀ sì wà ń bẹ̀ o. Wọ́n ládéhùn táwọn ṣe fún yín pé ó sì wà gẹ́gẹ́ bí àwọn ṣe sọ ìpè gbogbo tó bá ti dàbí àìsàn inú ara tàbí àrùn, wọ́n ní kẹ́ ẹ lọ fọkàn balẹ̀, ẹ̀yẹn ṣáà pé wọ́n níléeṣẹ́ OEA, kẹ́ ẹ dẹ̀ ṣàlàyé irú dédé nǹkan tó bá ń ṣe yín fún wọn, bóyá inú ojú ló ń yọ yín lẹ́nu àbí inú egungun tàbí ìtọ̀ ṣúgà tàbí àbẹ́yìn tẹ́ máa ń ní ìfúnpá gíga tí BP yín máa ń rise, tẹ́ máa ń ní high blood pressure, ẹ pè wọ́n, kẹ́ ẹ ṣàṣàlàyé irú àìsàn tó bá ń ṣe yín fún wọn ojú ẹsẹ̀.
Lòun náà dẹ̀ máa fún yín lóògùn tẹ́ máa lò sí. Ẹ jẹ́ àgbà polówó wọn, à ń bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó a jẹ́ pé bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ OEA, àwọn gangan ni ọ̀gá. Ẹ lẹ́ẹ̀kan sí i, fóònù nọ́mbà tó jẹ́ ti aláṣẹ àti olùdarí tó ní iléeṣẹ́, ẹ jẹ́ kí n sáré fún yín. Àwọn nọ́mbà tẹ́ gbọ́ yẹn náà, nọ́mbà iléeṣẹ́ wọn náà ni o, ṣùgbọ́n ọ́fíìsì line wọn nìyẹn táwọn òṣìṣẹ́ wọn á fi dá yín lóhùn. Àwọn èèyàn kan ló wá máa ń béèrè pé àwọn máa ń fẹ́ VIP treatment, àwọn fẹ́ kó jẹ́ pé ẹni tó ní iléeṣẹ́ gan la máa bá sọ̀rọ̀ tààrà. +34 603 840 850. Nọ́mbà tí wọ́n iná ń lò ní Spain, torí wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní United Kingdom. Head office wọn ló wà ní Ìjẹ̀bú Òde. +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ kí a sáré kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà.
Bẹ́ẹ̀.
A kí matron wa, Lọ́lí Mama, ìpè wọn káàbọ̀ sórí ètò.
Màmá. Bẹ́ẹ̀ ni. Ẹ káàbọ̀ sórí ètò, màmá.
Ìdí tó jẹ́ n kọ́kọ́ kí wọn báyìí ni pé mo sọ fún yín pé Lọ́lí Mama máa ń sọ pé ká kí gbogbo mẹ́mbà tán kó tó di pa máa kí àwọn. Àmọ́ mo á rò lónìí náà pé jẹ́ kébì náà tó change ẹ̀ díẹ̀, jẹ́ ká kọ́kọ́ kí Lọ́lí Mama lọ́wọ́ ìbẹ̀rẹ̀, torí pé kò sígbà tá a dórí ètò, a máa ń bá wọn lórí ètò ni.
À ń bá wọn bẹ̀ ni.
Ẹ káàbọ̀ sórí ètò, matron wa.
Ẹ káàbọ̀ mà.
Ìyá ẹgbẹ́ QH Radio.
Ẹ káàbọ̀.
A kí yín pé ẹ káàbọ̀.
Iye olóyè rẹpẹtẹ.
Màmá olóyè rẹpẹtẹ, ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà la kí great grandma wa láti UK.
Láti UK.
Great grandma tó, a kí yín o.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀ sí orí ètò mà. A dẹ̀ kí ẹ kú ètò Aláàjì ìyá Oǹdó. À ìyá Oǹdó, bóyá yìí náà máa pè wọlé sórí ètò káwọ Bóyá èdè Oǹdó àti tèkìtì ò fẹ́ jọra wọn.
Oǹdó. Irọ́, ó yàtọ̀.
Sọ yàtọ̀.
Ó yàtọ̀.
Ìyá Àjẹ̀bú mo fẹ́ tàbí bàbá Àjẹ̀bú.
Mo fẹ́ ya Jẹ̀bú tí ọmọ sọ èdè Jẹ̀bú àbí bàbá Jẹ̀bú tí pé at the end ń sọfọ́ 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 Wọ́n padà end ẹ̀ sórí ń fọ́nfọ́n náà ń gbọ́ngbọ́n ni.
Tó jẹ́ pé ń sọ̀fọ̀ lẹ máa gbọ́. Ń sọ̀fọ̀. Ń sọ̀fọ̀, ń sọ̀fọ̀.
Anyway, Ìyóǹdó ọ̀rà pé àgbúrò wọn, wọ́n ṣe ìyọjú lórí ètò lẹ́ni for the first time. A ṣe gbúrò pé wọ́n ní Yóǹdó làwọn wọn pè á wọlé sórí ètò rí.
Ẹ tó bá ti dàsìkò tó yẹ kó pè kọ́ káwọn náà pé kọ́ wá Kọ́ wá sọ̀dọ̀.
Bóyá wọ́n pè kásòǹdó wò. Nítorí Ìyá Èkìtì ní top striker.
Bẹ́ẹ̀ ni.
Ìyá Èkìtì lè pé tá a bá lọ gbá bọ́ọ̀lù, Ìyá Èkìtì ní ẹ gba nọ́mbà 9.
Àwọn olùsí mẹ́wàá o.
Òsì mẹ́tí wà nù kí o ṣe.
Bẹ́ẹ̀ ni, òsì mẹ́wàá nù.
A kí ọmọ jagun káàbọ̀ láti Libya.
Bẹ́ẹ̀ ni.
Ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ o.
Ẹ bákan náà, ẹ̀wẹ̀ kúrò jáde, ọ̀tọ̀ ní táwọn tó ń send. Àlẹ́ lómi ò fẹ́ send ní tèmi ṣe wo fídíò táwọn ẹ̀ bá send gbà mí nìyẹn. Ẹlòmí ò send nǹkan báyìí, ẹ rò pé nǹkan gidi ló send. Ìgbà tẹ́ bá wò ó lè jẹ́ bí jẹ́ kí n sọ ọmọ lóko. Ìyá Èkìtì wọn la káàbọ̀ padà sórí ètò.
Ùyé Èkìtì.
Èdè Èkìtì ni wọ́n fi kọ́.
Lọ́ fi kọ́.
Mo sì tú. Mo tú.
Ẹ wá sọ lédè Èkìtì yẹn náà.
Mo ti sọ, wọn la káàbọ̀ sórí ètò.
Èdè Èkìtì ló yẹ kẹ́ fi sọ.
Bẹ́ẹ̀ ni, a kí ẹnjìnìà Ọ̀túnba Abdullahi.
Ẹ káàbọ̀, bàbá.
Well done to my able family, Ọ̀túnba. Help me tell the family that I have a surgery today. It's successful and I will call the house soon. Ah, Ọ̀túnba náà ní a ṣe surgery o. Wọ́n ní ṣùgbọ́n a dúpẹ́ pé ó wà successful.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣe, ẹ pẹ̀lẹ́ Ọ̀túnba.
Ẹ pẹ̀lẹ́, ẹ ṣe.
Tó Mrs Susan Ogunaike láti California.
Láti California.
A kí n pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. A kí Ambassador Májìóbàjẹ́
Agbọ́rọ̀dùn.
Grandma wa láti Amẹ́ríkà, Ambassador Májìóbàjẹ́ Agbọ̀rọ̀dùn.
Ẹ káàbọ̀ mọ́.
A kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Alájà Fatima Raji láti Atlanta, Georgia.
Atlanta, Georgia làwọn ti ń lọ́ ti ń gbọ́ wa.
A kí mọ̀mọ́ pé àwọn náà káàbọ̀ sí orí ètò. Mrs Monique Akínpẹ̀lú.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sí orí ètò mà, a kí yín o ìpẹ́ káàbọ̀ sí orí ètò. Mrs Taiwo Ikújẹyọ náà, a kí wọn káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Pẹ̀lú Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland. Engineer Kúnlé Ibrahim láti UK, a kí pẹ̀ káàbọ̀.
Ẹ káàbọ̀, bàbá.
Ẹ ṣeun, ká máa tẹ̀wájú lórí ètò. Àti kí lọ́lí màmá lẹ́ẹ̀kan. Ẹ̀rí pa àti change ẹ̀. Instead ká kí wọn lọ́wọ́ sàlẹ̀, a kí wọn lọ́wọ́ òkè. Bó ti jẹ́ pé lọ́lí màmá fúnra wọn máa ń sọ pé ká kọ́kọ́ kí àwọn èèyàn bó bá a ṣe máa ń kọ́kọ́ kí àwọn èèyàn náà nìyẹn. Èmi náà wá lo tinú ọkàn mi láti rò pé ká kọ́kọ́ kí lọ́lí màmá.
Ẹ ṣe tinú yín, ẹ ṣe Ẹ ok.
Tinú mi mo ṣe. Ìyẹn ò ṣagídí o.
Mo mọ̀.
Mo kàn ṣe bó ṣe wà látọkàn mi.
Ẹ ṣe bó ṣe wù yín.
Jésù Kristi Olúwa wa.
Àmì àwọn ìyá Adéọlá.
Ọjọ́ kan nìyálóde ń sọ̀rọ̀, ìyálóde ń lórúkọ Jésù àwọn sísítà yín tó ń bẹ lábẹ́òkúta. Ẹ̀ga tó DJ Babjé.
Bàbá.
Ní tí a fẹ́ gbé yẹ̀wò, wọ́n nígbà tí Ọlọ́run fẹ́ dálé ayé, ọ̀rọ̀ ló fi tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ báyìí ni. Ó jọ̀rọ̀.
Báyìí ò bá ní sí mọ́.
Ọ̀rọ̀ náà ni ọ̀jọ̀.
Ọ̀rọ̀ náà ni.
Ó jọ̀rọ̀.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé coroner inquest on the 11 ni wọ́n pè èní ní 9.
Bẹ́ẹ̀ ni.
So kí ni ká máa retí? Kí làwọn nǹkan tó jẹ́ pé gẹ́gẹ́ bí èèyàn tí ó ń fẹ́ justice, ẹ̀yin ará ilé, mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé wa lórí ètò yìí dáadáa so that gbogbo èèyàn ni mo fẹ́ kó fohùn ránṣẹ́. Ẹ mọ bí ìgbà táwọn alálàájì bá lọ sí Mọ́kà tí wọ́n bá ń fi àsàlátù ránṣẹ́ sànàbì, bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ ká fi àwọn ọ̀rọ̀ kan ránṣẹ́ sí gbogbo àgbáyé kó tó di ọjọ́ coroner. Ókè o, on the 11 tí wọ́n tún mú ló tún ti súnmọ́ yìí.
Ló ti súnmọ́ yìí o.
Ó ti kọjọ́ 2.
Ló ti wọlé.
A gbọ́ pé wọ́n ní ọ̀rọ̀ tí Wùmí sọ òun ló fà á tí wọ́n fi ní kò sígbà tí wọ́n ní pé àwọn hospital, àwọn doctor hospital méjèèjì tán náà gbé Mohbad lọ, tí Perez hospital jẹ́ kan bẹ̀, wọ́n náà máa pè wọ́n pé ààyè ní Wùmí sọ pé ọkọ òun wọ ilé ìwòsàn yín, ṣùgbọ́n nínú statement ẹ̀yìn fi síta, òkú lẹni ẹ gbé wá. So wọ́n náà máa pè àwọn dókítà méjèèjì. Àsìkò tí wọ́n ní wọ́n ń ja ìkúùkù nínú mọ́tò Mohbad àti Wùmí tí wọ́n fi ló fọwọ́ gbá glass, wọ́n ní kò ní ọ̀rọ̀ ní burú títí tí kọ́ mọ̀ sí ju driver.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ ẹ̀kan wá driver yẹn náà.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kó wa kàn.
Kò ń ṣe pé wọ́n fẹ́ nà jọ ẹnjẹ́ òní tó ń wà wọn lọ, kí ló ṣẹlẹ̀ nínú mọ́tò?
Kò dẹ̀ lè lóhùn lose memory.
Kó kàn ṣàlàyé fún wa.
Bẹ́ẹ̀ ni.
So ìyẹn ò di méjì.
Méjì.
Then autopsy result náà, Ìrètí wà pé wọ́n láwọn èèyàn ń retí pé ẹ gbọ́dọ̀ kà á jáde tó bá di ọjọ́ Friday yẹn náà, àtàwọn nǹkan bí àtàwọn nǹkan bí wàá yàtọ̀ sí gbogbo àwọn nǹkan tí wọ́n láwọn fẹ́ ṣe. Ẹ̀yin aráalé, kí ni nǹkan tí ẹ̀yin náà ń lérò pé ó yẹ kó ṣẹlẹ̀ tá a gbọ́dọ̀ máa retí ní corona? DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ mú ọ̀bá díẹ̀ látọ̀dọ̀ yín. Tá a bá ti kú tọ̀dọ̀ yín ò ní pọ̀ púpọ̀, tá a fi máa tètè ṣe ojú òpó lé àwọn aráalé gan-an ni mo fẹ́ kán sọ̀rọ̀ àwọn nǹkan tí wọ́n lò pé tó gbogbo àgbáyé là ń bá sọ̀rọ̀, nǹkan báyìí báyìí là ń retí o kó tó di corona yẹn. Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ wá o. Tó ọ̀rọ̀ rẹ o, DJ Babji.
Bàbá, èmi tèmi gan retí kò pọ̀ jù, àmọ́ mo ó inú big note ńlá ló wà, kọ́lọ̀ ṣàánú wa ni.
Akí Mr. Seun látàgègè àti Alhaji Animashaun.
Ẹ káàbọ̀. Ẹ́ẹ̀, lórí ọ̀rọ̀ autopsy, èmi ti ń retí pé kọ́ wa ka kínní síta ká mọ ohun tó wà ń bẹ̀, ká lè mọ ibi tí a dojúkọ lórí ọ̀rọ̀ case yìí, pé bóyá lóòótọ́ ikú Ọlọ́run ló kú àbí nǹkan kan ṣe, ká lè mú nǹkan míì sọ. Tọ́lọ́run bá dẹ̀ ti sọ pé bóyá ikú Ọlọ́run náà, táwọn náà bá ti dé, tọ́ bá ti ní ikú Ọlọ́run ló kú o, ẹ má jẹ́ n parọ́ fún yín, bóyá ká lọ sí straight forward. Lọ́dọ̀ tèmi. Àmọ́
Ṣé rédíò nìyẹn? Ṣé rédíò nìyẹn? Ok.
Àmọ́ tó bá ti wá jẹ́ wípé bóyá ó ní nǹkan míì nínú, ẹ̀hẹ́n, ìyẹn ló máa ń tan ìmọ́lẹ̀ síbi tá à ń lọ gangan pé báwo ló ṣe ṣẹlẹ̀, ẹ̀yin wo lẹ wà ń bẹ̀ tí kinní yẹn fi ṣẹlẹ̀. Àmọ́ àìka autopsy result ní ọ̀túnla tá à ń wò yìí o, lọ́dọ̀ tèmi, kò ní fi taratara dùn mímí nínú, torí autopsy result yẹn ló máa júwe ọ̀gangan bí tá à ń lọ gangan lórí case yìí. Wọ́n ń parọ́ mọ́ mi ni, wọ́n ń sòótọ́ mọ́ mi ni, wọ́n ń dúró mọ́ mi ni, wọ́n ń ṣe gbá mọ́ mi ni, gbogbo ẹ̀ inú autopsy result ló máa fún wa ní ọ̀gangan bí tá à ń lọ, torí pé láìsí pé bí wọ́n ka autopsy result yẹn, ó sì máa ṣe wá bí kàyéfì.
Ní ọjọ́ Monday tó lọ yìí tí ayé bọ̀bọ̀ wà nínú iṣẹ́, a sọ̀rọ̀ kan nípa ṣé báyìí náà gbọ́n pa ọmọkùnrin kan tó wá jà láti Nàìjíríà
Bẹ́ẹ̀ni, báwo, bẹ́ẹ̀ni.
tó dákú ńgbà tí ń jà lọ́wọ́, tó sì gbàbẹ̀ kú finally.
Finally.
Sátidé òkè lọ́hùn níṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ìgbà tó di Sátidé tó tẹ̀lé, Autopsy result jáde.
Autopsy jáde. Ó jáde.
Wọ́n dẹ̀ jẹ́ kó yé gbogbo ayé pé ìkúùkù tí wọ́n fún nǹkan lọ pa o.
Wọ́n kọ́.
Àwọn tí ẹ̀kọ́ rò pé àbí ọmọ tí bí fi oògùn sọ́wọ́ ni, wọ́n dẹ̀ ní cardiac arrest.
Cardiac arrest ni.
Wọ́n ní ni ó ṣe.
Ó ṣe.
Níta fẹ́ fàyọ ni pé kápò dídí ọdún 2 náà fi ń wọ́ autopsy láì ṣe pé machine tí wọ́n fi ṣe autopsy ò sí.
tí Ghana lẹ́ńlẹ́ bí o, Ghana lẹ́ńlẹ́ bí ọmọ Nàìjíríà ló wájà láti Nàìjíríà o.
Àwọn dókítà ò dẹ̀ sá lọ. Autopsy dẹ̀ jáde kíákíá.
Autopsy dẹ̀ jáde kíákíá, torí pé wọ́n ti kọ́kọ́ spread rumour yẹn pé ọmọ Ghana lù pa ni, ọmọ ṣe kínní kan ni, ó fògùn sọ́wọ́ ni, ó sínwọ́ ni, ó sín gbẹ́rẹ́ ni.
ó fògùn sọ́wọ́ ni.
Nígbà tó dẹ̀ lọ ṣe cardiac arrest dẹ̀ ló ṣe àlàyé tí ó wá jà. Àmọ́ ìlú tiwa, ọdún 2 la fi ṣe autopsy.
Síbẹ̀ kò tí ì jáde.
Síbẹ̀ kò dẹ̀ jáde. A dẹ̀ ń pera wa ní giant of Africa. Giant lórí àwọn wo? Giant ti bo sí bo. Ẹlẹ́ẹ̀kejì tèmi máa máa retí o, Alhaji, lórí corona tí wọ́n tún lọ yìí, eléyìí mo ti ń retí ẹ̀ ti pẹ́. Gbígbé wá tó fẹ́ gbé ẹni ìgbó gan lọ́dọ̀ tèmi, mi ti lose hope nínú ẹ̀, torí àgbà tó ti lọ ṣe rehearsal gidi, tó ti máa sọ fún pé nǹkan báyìí ni kò sọ, wọ́n á ti fún script. Àmọ́ mo mọ̀ pé ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀ lọ́hùn. Òun ni ti driver, torí látijọ́ tá a ti ń sọ̀rọ̀, àrí kí driver jáde. Wọ́n dẹ̀ ló lọ rent mọ́tò tó gbé lọ ni. A fẹ́ mọ̀ bóyá lóòótọ́ ló lọ rent mọ́tò yẹn.
Ṣé yẹn ti Mohbad?
Tí Mohbad tí wọ́n gbé lọ.
Bẹ́ẹ̀ ni, bí wọ́n ṣe sọ nìyẹn, wọ́n ló rent ẹ̀. Wọ́n ló rent ẹ̀.
Ṣé lóòótọ́ ni? Látijọ́ ta ti wá ń sọ̀rọ̀, company yín ò dẹ̀ lè jáde.
Láti jẹ́ kẹ́ mọ̀ wípé káwọn èèyàn mọ̀ wípé lóòótọ́ o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ nu mọ́tò o. Àmọ́ mo mọ̀ pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, gbogbo nǹkan tó pamọ́ lójú èèyàn kedere níwájú Ọlọ́run.
Níwájú Ọlọ́run.
Màá fẹ́ gbọ́ report tí driver fúnra rẹ̀ tóun náà ní bí èyí tó ṣojú òun náà tó lè wà sọ fún lé ẹjọ́. Màá èmi ní interest nínú ìyẹn again. Then at the last one lọ́dọ̀ tèmi, the last one lọ́dọ̀ tèmi, òun ni ti kí ló ti ń pè yìí tọ́ni kó ṣẹlẹ̀ àti sọ ti tàwọn dókítọ̀ ti ibi tí wọ́n gbé lọ, bóyá lóòótọ́ kò sí nǹkan kan tó ṣe Mohbad nílé, tàwọn dókítọ̀ hospital méjèèjì tí wọ́n gbé e lọ, àwọn dókítọ̀ yẹn náà yẹ kí lóòótọ́ wọ́n ti àwọn náà ti right gẹ́gẹ́ bí hospital, but àṣà làwọn àṣà ní doctor tó examine ẹ̀ tó náà dẹ̀ máa put ẹ̀ into their record pé wọ́n gbé bọ̀bọ̀ ìwọlé ló kù ni o, omi o, àchẹ́kì BP ẹ̀, àchẹ́kì gbogbo ẹ̀, but ìgbà tó dé kò survive. Wọ́n á ṣà ní àwọn records yẹn, so kọ́ jọ àwọn nǹkan mẹ́ta yẹn ni èmi expect ń pé kó try láti deal with.
lápá ọ̀dọ̀ tí
Then any other things tí wọ́n bá tún ní tó tún fẹ́ ṣe.
Ok, tó ẹ̀yin aráalé, kó má bàa di pé bóyá a fẹ́ pẹ́jù lórí ẹ̀, ẹ jẹ́ kí a sáré délé iṣẹ́ Kibla Time. Tá a bá ti kú iléeṣẹ́ Kibla Time, straight away a wà ṣe ojú òpó lẹ̀ fún gbogbo àwọn aráalé láti jẹ́ pé kẹ́ ẹ bá wa dá sí. Kí ni ká máa retí o ní kòrónà tó ń bọ̀ yìí? Kí ni ká máa retí? Ẹ jáde iléeṣẹ́ Kibla Time tí wọ́n ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Gbogbo ẹ̀yin alálàájì tuntun, ẹ tètè pè wọ́n léṣẹ́ Kibla Time, àwọn tó máa gbé yín débẹ̀ nìyẹn o, tó dẹ̀ jẹ́ pé àǹfààní tó pọ̀ òun lè máa jẹ. Wọ́n náà ti bá Nàìjíríà ní Saudi, kò ń ṣe àwọn alálàájì, àwọn tó ń ṣe úmúra ni wọ́n bá ń de o. Ẹja gbọ̀kúlù wọn, à ń bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun nìyẹn, ẹ̀yin olólùfẹ́ wa. Now, fóònù nọ́mbà lè ṣe Kibla Time lẹ́ẹ̀kan sí fẹ́yìn tó bá yẹ pé ẹ gbọ́: +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn, +1 780 680 2184. A ti ṣe ojú òpó lẹ̀ fún ẹ̀yin aráalé tó kí afọkèlè rún bẹ̀ ká fi òróró jẹ́sù.
Ẹ má jà fi jẹ ṣùmọ́.
Ẹni nǹkan tí ó wà nílẹ̀ báyìí, ká gbọ́ kí ni nǹkan tẹ́ ẹ lérò pé kí a máa retí gẹ́gẹ́ bí kòrónà bó ṣe ń súnmọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ń súnmọ́ wa, àwa náà ń súnmọ́.
Bẹ́ẹ̀ni.
Àyẹn ni.
Ẹ̀mí tí ẹ fẹ́ máa sáré tẹ́lẹ̀ ni.
Ẹ má sá. Hello. Mọ́rẹ́ ee ee Mọ́rẹ́mí Àjàsòrò.
Òye Èkìtì jẹ́ ń wí tèmi. Àwa nìyẹn.
Kí n kọ́kọ́ fi ètò ọ̀rọ̀ kòrónà bẹ̀rẹ̀.
Ṣé ẹ rí ọ̀rọ̀ kòrónà yìí? Ọlọ́run nìkan ló máa gbà wá lọ́wọ́ wọn.
Àmín.
Torí bí wọ́n ṣe kó wa sí abẹ́ kòrónà yìí, àwọn tó kó wa lọ sábẹ́ kòrónà, wọ́n mọ nǹkan tó ń ṣe. Kán lè bá fàmì fàágùn sí ọ̀rọ̀ yìí. Ẹ wo àtọdún tá a ti wà lórí ọ̀rọ̀ kòrónà tí ò sí èso kan rere tí kòrónà tó so. Ọlọ́run ọba lọ́ba tó ń dájọ́ àwọn èyí pín ẹran. A dẹ̀ bẹ̀ àwọn àyẹ̀wò private àyẹ̀wò kán ṣàánú wa, kán bá wa òkun ẹ̀, kán jẹ́ ká mọ nǹkan tó wà ń bẹ̀. Nígbà tí èèyàn bá fọdún 3 ẹ̀ṣẹ̀ wèrè, ìgbà wo gan-an lèèyàn fẹ́ bẹ̀rẹ̀ sí síwìn tó bẹ̀rẹ̀ sí fẹ́ jájà? Ọjọ́ sí a ní ti gọ́ọ̀mẹ̀ntì ló pẹ́ jù, pé ti gọ́ọ̀mẹ̀ntì ló dìlé. Ẹjọ́ kí ló tún dìlé ti private nísìnyí báyìí? Private ọ̀tọ̀ kan lọ ṣe, kí ló tún dìlé ẹ̀?
Àmọ́
Ẹjọ́ ẹ ṣàánú gbogbo àwa òbí lókùnrin lóbìnrin tá a wà lórí ọ̀rọ̀ yẹn, ṣàánú wa. Kẹ́ ẹ jẹ́ ká rèsì, kẹ́tẹ̀ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Bóyá iwájú lọ lọ́kọ̀ ń wà wá lọ, bóyá ẹ̀yìn ni, kẹ́ ẹ jẹ́ ká mọ̀. Láti ọjọ́ yìí kákan tẹ̀dẹ̀ mọ ibi tá à ń lọ, kán lè gbókò ọmọ ọlọ́mọ yìí kúrò ńlẹ̀. A mọ̀ pé pàrífo lásán lélẹ̀ tó ìkó bẹ́ẹ̀ ojú òní kúrò ńbẹ̀. Lórí ọ̀rọ̀ ti kòrónà, mo ti dá sí níwọ̀nba tí mo fẹ́ dá sí. Ṣé rí ètò tẹ́ ṣe láàárọ̀? Mo fẹ́ dá sí. Ṣé rí àwọn ìjọba àyè bọ̀bọ̀, àwọn ìjọba wọn? Mi fẹ́ fi tẹnutẹnu sọ̀rọ̀, mi fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Àwọn ló ń mu ẹ̀jẹ̀, àwọn níjọba alápatà. Torí láti gbà tán ti gba ìjọba láti ya 2015 lèèyàn ti pòórá, tán ti ń gèyìn. A mọ̀ pé lájọ́ táláyé ti dáyé lèèyàn ti pòórá, ṣùgbọ́n eléyìí wàá peléke, eléyìí gọtí ọ. Ẹran èèyàn òní gbogbo wọn ń jẹ láwọn tán sọ pé wọ́n wà nípò yẹn. Ókè tó bá sì ti bẹ́ẹ̀, ọmọ tó pààyàn nílọrin, ojú kòrókòró níbẹ̀ eléyìí tí gbogbo ojú kòrókòró rí. Immediately tó bá ṣe àwọn ló mọ̀ nímọ̀ ọ̀rọ̀ tó ń ṣàpàtà fún. Ṣé mọ̀ pé Adédoyin ti kinní lálápàtà wọn tẹ́lẹ̀? Ọwọ́ ti tẹ̀ yẹn, ọkà ẹ̀ ti fó, kò ráàyè pààyàn fún wọn mọ́ ní òtẹ́ẹ̀lì ẹ̀. Ẹni tó wá mú ní Ìlọrin nìyẹn tó ń ṣàpàtà fún wọn. Tó bá sì ti pé ìjọba tẹ̀ lọ́wọ́ nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí, àti ti Boko àti ti gbogbo ẹ̀ o, bí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà bá fẹ́ run Boko Haram ní Nàìjíríà lè ní kò gba oṣù kan. Bẹ̀tẹ̀ àwọn gan gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ̀. Àwọn gọ́ọ̀mẹ̀ntì àwọn náà ṣàpàtà fún àtàwọn gbogbo olówó tó wà ní Nàìjíríà. Àwọn ló wá rorí tán, wá ra pátá tán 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 rẹsẹ̀ tán ra tán tán ra bẹ̀bẹ̀, àtẹ́lẹwọ́ la bẹ̀bẹ̀ lọ́dọ̀ wọn. Ok, tó o bá rí bẹ́ẹ̀, ní Ìbàdàn lẹ́nu ọjọ́ 3 yìí, ṣe náà dídì sí stọ̀ àpáta èèyàn síbẹ̀, tán kọ woman party, tán gbé sáńbọ̀dù ẹ̀ gàdàgbà gàdàgbà síta, woman party.
Ọ̀gá o.
Nílùú tó lọ́ba, tó ní gọ́ọ̀mẹ̀ntì, tó ní president, kan gbé stọ̀ woman party, kan gbé sáńbọ̀dù woman party síta.
tó níjòyè,
Ẹ́ kì í ṣe sáńbọ̀dù provision mọ́, kì í ṣe sáńbọ̀dù anything mọ́, woman party.
Woman part.
Àwọn gómìnà, àwọn president yín àtàwọn gómìnà yín, àwọn ló wà nídìí ìdí pé wọ́n pààyàn. Tán bá dẹ̀ ti mú wọn, gbogbo àwọn tẹ́rí tán mú, tán bá ti ṣe wọn, ẹ wò wọ́n o, ibo lẹ tún mọ̀ tán bá dé mọ́, kí lẹ tó máa gbọ́ nípa wọn?
Èèyàn ní gbọ́n kankan mọ́.
Kò sí. Gbogbo wọn ló ń jẹ mùlá nínú flat tán rẹ́ǹtì fún wọn. Èso gba ẹ̀wọ̀n kankan tán kó wọn lọ. Ọlọ́run á ṣàgbà wá lọ one day, one day, Ọlọ́run á gbà wá lọ́wọ́ gbogbo wọn. Tọ́lọ́run máa pàjọba wọn bí ṣe tọ́lọ́run ṣe pàjọba ìjọba Sódòmù àti Gòmórà tó parun, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa pàjọba wọn rẹ́.
Àmín o. Àmín o. Àmín.
Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa pàjọba wọn rẹ́. Àwọn ìjọba tí láwì wọn. Lórí ọ̀rọ̀ ìyá Mohbad ní tiẹ̀, nǹkan tó ń ṣe ó yé. Ó yé bẹ́ẹ̀, ìlẹ̀kẹ̀ ìlẹ̀kẹ̀ máa já sílé, máa já sóko, lọ̀rọ̀ ibì kan ló máa já sí. Ó wù káàkiri ń bẹ̀.
Eléyìí tó yẹ kó bọ́ síta báyìí, kó máa pariwo pé òun wá justice fọ́mọ òun náà, ti ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀ pé èwo ló fẹ́, ibo ló fẹ́ dúró sí ní ọ̀dọ̀ bàbá Mohbad àti Wùmí tó lòun ò mọ̀. Ó mọ nǹkan tó ń ṣe nínú ọkàn ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ ò ṣe ń gbàgbọ́, ọ̀rọ̀ ẹ̀ ò dẹ̀ ṣe ń believe. Ó tún lè dọ̀la kí weather ẹ̀kọ́ tó change. Ẹ máa bètò báyé yín ò ní bàjẹ́.
Ẹ ṣé gan ma, ẹ ṣé àdúpẹ́ mà, ẹ ṣé gan ma. Hello sir.
Kalẹ́ àlàyé.
Ẹ kálẹ́ o.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Àwa nìyẹn o.
Yes sir.
Ayé ní kò tọ́ ló láti.
Ẹ ṣé gan, ẹ bá wa dá sètò ayé kò tọ́.
Mo dẹ̀ kí gbogbo ilé láti orí ẹni tó dàgbà jù lórí àwa tá a kéré jù. Àkùṣe o. Ayé bàbá mo kí yín o, mo kí Aláàjì, mo dẹ̀ kí ti jẹ́ Ghana, mo kí ayé bọ̀bọ̀ náà.
Yes sir.
Ṣe rí Nàìjíríà kò lè nítumọ̀ títí ayé máa pẹ́.
Kí lẹ rí?
Láyé láyé.
Kí lẹ rí?
Reason being that ẹ wo Burkina Faso, Traoré tó ń darí wọn bẹ̀ yẹn sìn, he is just 35, 37 years old pẹ̀lú ordinary three star captain, òun ló fi gbàlú ẹ̀ lé lọ́wọ́ àwọn alágbádá olóburúkú yìí. Ẹ̀yin náà ẹ̀ wò ní Áfíríkà àṣọ ẹ country wo ló ń da democratic system of government ní Áfíríkà ló ní ìlọsíwájú, ló ní good background làwọn aráàlú tó ń gbádùn, tó ń ṣàdúrà fún ní Áfíríkà? Ẹ lọ Google ẹ̀kẹ́ wo, country wo ni ló ń da democratic system of government? Olórí burúkú gbogbo wọn, aṣíjú wọn pọ̀. Ọbásanjọ́ tó lajú kalẹ̀ bójú bójú olórí burúkú sìn adi tí Buhari tó president àná pẹ̀lú Abubakar tó ń darí wa. Ṣé àwọn alágbádá àjọsí, ṣé wọ́n ṣe tó wa ń tọ́jú tó fi ń gbàjọba lọ́wọ́ wọn?
Wow, wọn kúkú ṣe.
Tó ibẹ̀ ní kẹ́ gbogbo wọn ológun ta ní, wọ́n kọ̀ kó ẹran sọ́rùn wọn lọ́wọ́n ní rank, wọ́n kọ̀ kó ráwọ̀ sápá, wọ́n ń ṣòṣì kiri. Pàtó ti jẹ́ dodo, ẹnu ò lè sọ dodo mọ́. Ṣé Traore, ọmọ just 37 years old, ló gbàlú ẹ̀ lẹ̀ kalẹ̀ lọ́wọ́ wọn ìjọba jẹgúdújẹrá? Ṣé Nàìjíríà lè ṣe?
Nàìjíríà ń bọ̀.
Nígbà tí major general, lieutenant general, àwọn colonel, wọ́n ti ń gba 500 million. Àwọn aráàlú tí wọ́n ń jìyà, báwo ló ṣe fẹ́ rọ̀rọ̀ jẹ kọ́ bá àgbàjọba lọ́wọ́ yín? So ẹ àkàkí ológun tó ti ń wọ agbádá lábẹ́lẹ̀, ológun tó ti ń fi camo, tó ti fi ń rán agbádá, ṣùgbọ́n ọ̀nà máa lọ́ fẹ́ ṣe the needful nílùú yìí. Ẹ̀ dẹ̀ dà ṣe sá pé nígbà tá Abacha was Nigerian president, ṣé irú àwọn òṣìṣẹ́ they can never do? Àbí ṣé tó lógun pẹ̀lú good mindset tó bá gbàjọba lẹ́nu, ṣé o gbọ́dọ̀ dáadáa yìí máa ṣẹlẹ̀? Ó lè kálukú kàn pààyàn ẹ̀ pẹ̀lú godfather. Ó tó bá ti nàdà, you can do anyhow ní Nàìjíríà, ìwádìí jẹ lọ. Ṣé bá ṣe fẹ́ máa lò lọ lélẹ̀? Ṣé bá ṣe fẹ́ máa lò lọ lélẹ̀? Nàìjíríà, slogan wa ni pé ṣáà má jẹ́ kó pa ẹ́. Kò sálágbá ẹ rí ẹni bá lóun lágbára, kó rántí pé òun níyàwó, òun lọ́mọ.
Má jẹ́ kó pa ẹ́.
Ìtọ́ba dẹ̀ ti màárì, kó rántí pé òun lẹ́bi. Tó bá lóun lágbára, tó lọ fi ara ẹ̀ kalẹ̀, tó pa ẹ́, there is nothing like justice o ní Nàìjíríà. Kò sí justice. The only justice tó wà ní pé irú ọmọ Sanwó-Olú tó ṣe wedding last time yẹn, kí wọ́n mú kán bẹ́ orí ẹ̀, ẹ̀ rí pé justice máa wà.
Justice àwa, ah, justice máa wà o.
Láàrin 10 hours, kẹ́ni yẹn di ọ̀fẹ́ wá kó wá ṣe, láàrin 10 hours wọ́n á mú. Láàrin 10 hours péré, kò ní pé 24 hours o, just 10 hours wọ́n á mú. Bọ̀dọ̀ wá ti yẹ lórí àwọn yẹn tó yẹ pé mẹ̀kúnnù kan tí oníbàbá àsàlẹ̀ ló lọ pa mẹ̀kúnnù ara ẹ̀, just foc ni o. Ó lọ nìyẹn, àlọ́lẹ́ máa gbọ́ ẹ̀ nígbàbọ̀ nígbà tí yàn káàkiri sọ pé ọmọ tí wọ́n pa náà oní eré ààrẹ ni. Fine, that's not the bone of the contention, but ìwọ tó kùnyàn wẹ́lẹ́wẹ́lẹ́, that means that is not your first time of doing it.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n bá table láì sábà tí ọ̀, wọ́n bá table tó fi dù, ó wà bẹ́ẹ̀, àdá àtọ̀bẹ àtàkẹ́ tó lò, wọ́n rí bẹ́ẹ̀, àwọn ibi tó rọ ẹ̀jẹ̀ sí, ó wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀ o.
Ẹ̀ àtẹ́lẹwọ́ ẹ̀, ó wà ń bẹ̀. And you yourself, you confess to the police pé ìwọ nìkan ló ṣe, kán dá àwọn mẹ́rin tó kú lẹ́kọ̀ọ́ máa lọ.
Ó wà ń bẹ̀ o.
Ẹ wọ́n gbé Clifford Orji láyé ìgbà tiẹ̀, nígbà tó ń tó bẹ̀rẹ̀ sí ní dárúkọ wọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan Nàìjíríà, ibo lẹ gbọ́ case sí? Clifford Orji sì wà náà, kò tí kú. Ó sì wà.
Ó sì wà.
Kò kú.
Ó sọ f'Alhaji.
Inú mi dùn pé Made mention nígbà tí kọ́kọ́ tó láti pè wọlé bọ̀ mi ráì pè wọlé. Ó sì wà náà, ibo lẹ gbọ́? Ẹ lè gbọ́ because àwọn tó ń rán wọn ṣẹ́ náà nìyẹn. I keep saying this to Alhaji, ṣé ní Nàìjíríà tá a wà yìí, àwọn tẹ́ ẹ̀ ń rí lórí wa yìí, wọn ò jẹran màálù mọ́, wọn ò jẹran ògúnfe mọ́, ẹran èèyàn náà ń jẹ. Èyí tí ò jẹran èèyàn, ó fi ń ṣe káyé má mú mi, ó fi ń ràgbà padà. Ìgbà wo ni má kú òní kú? Ẹ tó fọwọ́ agilé tí ṣògùn àìkú fún nígbà gílé tí ó bá kú, sọ́mọ aráwọ̀ ẹ̀ lò fún wọn ni.
Ìgbà wo ni má kú ní kú?
So that's just the way we found ourselves in this idiot country. Àṣejù ti pọ̀ jù. Kẹ́nìkan ṣó máa kó owó tí owó country máa fi tó máa fi ṣoríire, kẹ́nìkan dẹ̀ máa embezzle ẹ̀. Ìgbọ́n lábẹ́ ṣe lè dà. Ẹni tó bá wọn ológun kí wọ́n ronú wọn kọ́ ṣe the needful. Tó bá wọ́n ṣèbí jọ̀kọ́jọ̀kọ́, àwọn náà máa retire wá kù lẹ́nu iṣẹ́, a máa padà jọ máa jẹ̀yà ẹ lójú pálí ni. Màá wá wo history táwọn náà fẹ́ sọ, màá wo ìtàn tó fẹ́ give, màá wo explanation tó fẹ́ give, àjọṣojú wa. Dẹ̀ ní ti coroner, ohun rere kan ò lè kú Násárẹ́tì coroner, ohun rere kan èbí Nàìjíríà lájọ wà ní Kòròdú lè sùn. Rumour tó ń fly káàkiri Kòròdú sì ni pé dókítà tó wà ní ìjáde kíní Mohbad nígbà ní Kurame hospital, wọn ló ti resign.
Ó resign. Ẹ tó bá resign ṣebí kò kú.
Rumour tó ń fly káàkiri, in any rumour there must be an iota of truth. So nǹkan tó fẹ́ gbéra fún wa nìyẹn. And ta ni irú Naira Marley, ta ni irú àwọn Sam Larry tí court máa pè wọ́n kó wá sọ̀rọ̀, tá máa wá ṣe Zoom? Who are they? Who are these people? Agbára wo ló ní? Ẹgbẹ́ ìlú tó work, ká nílùú tí òfin work, ta ni wọ́n? Ìlú tó fi ti work, wọ́n pe òun president of a country wá sí court, á wá sọ tẹnu ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ò tí kàńtẹ́ náà, ẹ̀ tí ṣe àmà, ẹ̀ tí ṣe anything. Wọ́n ń pè ìkẹwàá ní court, ẹ̀ ń ṣe Zoom láti inú yàrá yín. Who are they? Ṣé ìlú tó work náà rè? Kò ní yà yín lẹ́nu pé Sam Larry tán ni wọ́n pè òun náà, Zoom ló máa ṣe láti inú comfort, láti inú yàrá láti máa bá yín sọ̀rọ̀. Who does that? Adẹ nílùú yìí wọ̀ alófin wà, kò sófin náà. So kò ní yà lẹ́nu, same disappointment tó ti ń fún ọ ẹ lọ wo history Nàìjíríà àgbà tó ti dá coroner lẹ̀, case wo ni coroner ṣe tó lójútùú? Ẹ lọ wò àwọn wa miracle bá òótọ́ ọ̀rọ̀ ò ní ká má sọ òun, tá a bá wí àákú, bá wí ọ̀run là ń lọ. Coroner yìí is not a bullshit, waste of time ni. Kò sí nǹkan kan gidi kan, I can bet it, tó lè tẹ̀yẹ jáde. Ọkọ̀ fi ń buy time time ni. Ọ̀ níjọ́ Saturday sí àbí Friday sí, ẹ̀ rí gbogbo tá a ti focus ọkàn wá síbẹ̀, òfin ọjọ́ kejì rẹ̀ ló máa padà bá dé. Nurse tó wá give narrative pé òun ò rí àdúrà ńgbà tí òun wá give injection fún Mohbad. Ṣebí same Tuesday yẹn tí wọ́n náà gbé Mohbad sínú mọ́tò, ṣebí ṣé same Tuesday náà ni nurse yẹn wá síbẹ̀ tó lòun wá according to her narrative? Ní òòbá àdúrà nulẹ̀ pé Wùnmí àti DJ Bami ló bá. How do you know the òde bẹ́ẹ̀ rí ò rí wọn rí? Báwo ló ṣe mọ̀ pé DJ Bami ni DJ Bami ń jẹ́? That's the first time tó máa rí. Ó dẹ̀ lóòrò àdúrà bàtà tẹ̀ ń gbọ́mọ lọ hospital, tó ń gbé Mohbad lọ hospital, àdúrà wà nù mọ́tò tó ń pariwo "Mohbad is dead, Mohbad is dead," and you said òòrò àdúrà. So ṣé ó wá rò pórí wa ò pé ni?
Wọ́n believe pa àwọn ọmọ ọlọ́pàá ni.
So gbogbo wọn ti kọ́ra wọn now, wọ́n tún tún ṣiṣẹ́ dọ̀dọ̀ dókítà yẹn náà. And Yomi Fabiyi jẹ́ kó yé wa pé láti ilẹ̀ Yomi Fabiyi ti lọ hospital yẹn, ó ti get report láti ibẹ̀ yẹn. Ẹni tó ní kò ṣiṣẹ́ nìyẹn o. Wọ́n ti lọ get report lọ hospital yẹn, wọ́n ti download so many things fún nígbà yẹn. Gbogbo ìgbà yẹn legal team tí wọ́n ṣì ń sùn, wọn tí mọ̀ nǹkan tó máa ṣe o. Now àwọn fast track wọn, wọ́n tún lọ rí doctor yẹn nísìnyí, yẹn náà sọ pé òun ti resign.
Ṣé tó bá resign lẹ́nu iṣẹ́, ṣé o resign láyé ni? So ní tèmi o, ní tèmi, ẹ má fọkàn sí pé good, the only good news a lè gbọ́ coroner ẹ̀ ojú pé bóyá wọ́n máa ka autopsy and toxicology fún wa. Maybe dẹ̀ ní 60-40 ní 60 pé wọn ò ní kà á, 40 pé wọ́n máa kà á ni. So bọ́ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Then ti Mohbad tó sọ pé òun mọ̀bí tó máa fi sí, kò lè mọ̀bí tó máa fi sí náà, kò lè mọ̀bí tó máa fi sí. So ó ti rí wájú, ó ti rẹ́yìn, òun nílẹ̀kùn tó rínú tó rí tó róde.
Tó róde.
So I complain woman náà ni pé bóyá èèyàn burúkú kan ni, èèyàn burúkú kan ni. Tí ó bá nídìí, obìnrin ò ń jẹ́ kúmólù náà.
Bẹ́ẹ̀ ni.
So òun tó lóun ò lè sí ní team A, òun ò lè sí ní team B, òun fẹ́ dá dúró ní mọ̀ nǹkan tó rí mọ́mọ́, ó ní nǹkan tó rí náà, ó ní nǹkan tó rí. So òun ló yé, èmi ò lè lọ sí Nàìjíríà. So Ọlọ́run nìkan ló lè gbàgbá pé lóòótọ́ Ọlọ́run ṣì wà lórí ìtẹ́ o. Kí gbogbo ọ̀nà ìjà pọ̀ tó ń jọkọ̀, everybody ní Nàìjíríà kọ̀ sójú ọkọ̀, ká má jí mọ́, kí ìdájọ́ ti bẹ̀rẹ̀, kí another generation bẹ̀rẹ̀ tó jẹ́ tuntun in tó lè save country ni. If not, àwọn tó wà, àwọn tó ń darí wa nísìnyí, wọn ò jẹran èèyàn mọ́ o, wọn ò jẹran màálù mọ́ o, ẹran èèyàn ni wọ́n jẹ. Tẹ́ bá nínú deep freezer wọn, apá ìtàn èèyàn lè máa bá ń bẹ̀ nítorí fi ṣayé tí wọ́n nìyẹn.
Ọ̀gá o.
So ẹ jẹ́ kí n fi platform lẹ́ẹ̀kan mi.
Ẹ ṣé gan.
Wọlé, ẹ ṣé gan.
Ẹ ṣé gan, ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé sà. Ah. Hello. Hello ma. Ah, ó rèbété. Àwọn èèyàn ti sọ̀rọ̀. Ẹ wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kí ni tí ẹ̀ ń retí láti coroner? Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò torí coroner, ọjọ́ Friday on the 11 òun ló tún máa lọ coroner. Kí ni tẹ́ ń retí láti coroner? Gẹ́gẹ́ bí wípé wọ́n ní wọ́n máa pe àwọn dókítà wá láti ibi tí wọ́n gbé nígbà tí wọ́n gbé tó ń gbé Mohbad, àwọn hospital méjèèjì tí wọ́n gbé Mohbad tó gbé lọ, táwọn yẹn dẹ̀ kọ́ wípé wọ́n gbé Mohbad wá brought in dead ni, ń pé kì í ṣe pé bóyá gbé wá láàyè. Gẹ́gẹ́ bí nǹkan tí Wùnmí dẹ̀ sọ, Wùnmí ní ìgbà tóun dé, táwọn dé hospital, ọkọ àwọn, ọkọ òun o, ó wà láàyè, ìgbà tó dé hospital ló kú. Ẹ̀hẹ́, kí ni nǹkan tẹ́ ẹ expect láti apá ọ̀dọ̀ àwọn doctor? N tá à ń gbé yẹ̀wò nìyẹn. A dẹ̀ tún gbọ́ wípé ó possible kí wọ́n wá ka result toxicology tí wọ́n ṣe, autopsy result. Wọ́n ní wọ́n ó possible kó gbé toxicology wá pé kó wá kà. Òun ni a tún ń gbé yẹ̀wò wípé kí ni tí ẹ expect láti ọ̀dọ̀ wọn, kí làwọn nǹkan tí àfojúsùn. Hello. Ah, network yẹn ṣe bákan. Kí ni àfojúsùn yín fún àwọn n tó wà nílẹ̀ yìí? Torí wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gbogbo wa pátápátá ló kàn. Hello ma.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kú ètò o.
Ẹ káàbọ̀ sórí ètò Ìyálóde.
Àwa nìyẹn o, àwa nìyẹn, mo kí everybody o.
Bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣe rí gbogbo nǹkan tá à ń sọ yìí ní coroner, gbogbo ẹ̀ nǹkan kan báyẹn, ṣe rí àti hospital àti gbogbo ẹ̀, ṣé mọ gbogbo àwọn aráàlú yẹn àti jọ́ọ̀jì o àti gbogbo wọn àti lọ́ọ̀yà o, ẹni tó ní ẹjọ́ bí kò ń ṣe àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ló ní ẹjọ́ yìí. Ṣe gbọ́, àwọn náà ní tìtorí pé tí wọ́n bá ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ láti bẹ̀rẹ̀ ọjọ́ wá, tí ó ṣe pé wọ́n gba bribe, àwọn kan fọwọ́ wọ́n gba ẹ̀ mọ́lẹ̀, wọ́n ń gbé sókè, wọ́n ń gbé sísàlẹ̀ ni. Ṣó ti yé yín? Gbogbo èyí táwa ń kígbe tí gbogbo ẹ̀ à ní ìjẹ́ ṣẹ́rí ìlú wa ó ní òfin criminal law wà ń bẹ̀. Ṣé bí ìlú táwa ti ṣọmọdé ni?
Bẹ́ẹ̀ni.
Ìlú tá ti ṣọmọdé kò rí báyìí náà. Ìgbà Tó bá di, ẹ máa máa sá fún ni. Ah, ẹlẹ́wọ̀n ń bọ̀ o, ẹlẹ́wọ̀n ń bọ̀ o. So kò sẹ́ni tó fẹ́ lọ sẹ́wọ̀n, kò sẹ́ni tó fẹ́ ṣe nǹkan tí ò dáa. Àmọ́ pé àwọn tó ń ṣe nǹkan tí ò dáa wà, ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ máa lọ sí ẹ̀wọ̀n. Ayé àtijọ́, tẹ bá rẹ́ni tó lọ ṣe oògùn owó, tá bá ti mọ̀ pé olówó ni olóògùn owó ni ládùúgbò, ah, èyí lè ti fọmọ ṣòwò ń bọ̀, kóńgò ní rí mú mi, ó máa sá kúrò ládùúgbò ni. Tó ibẹ̀ yẹn láti ṣe ọmọdé, ṣé ó kàn máa ń yà mí lẹ́nu ni gbogbo nǹkan tó dé sí Nàìjíríà. Nàìjíríà dẹ̀ dá gan, àwọn èèyàn inú ẹ̀ ni ò dáa.
Ni ò dáa, àwọn èèyàn náà ni ò dáa.
Torí ewé Ewé ta wá, ewé tí wá kò ṣe tẹnu àwọn Nàìjíríà. Nàìjíríà mo ti ṣọmọdé. School mi, primary and secondary school mi, free education ni mo lọ. Ìgbà tí mo dẹ̀ rí pé mi ò fẹ́ further, tí mo fẹ́ lọ kọ́ṣẹ́ hairdresser, Federal Palace Hotel ni mo ti kọ́ṣẹ́. Àwa ń kọ́ṣẹ́, wọ́n ń sanwó oṣù fún wa ni. Yes, ibẹ̀ ni mo ti kọ́ṣẹ́ hairdressing. Wọ́n ń pè ní kọ́ṣẹ́, wọ́n dẹ̀ ń sanwó oṣù fún wa ni. Àtún ní tip, àtún ní gbogbo ẹ̀. Àwa live bí ẹni tó ń lọ síbi iṣẹ́ láàárọ̀ ni. À ń kọ́ṣẹ́ bọ̀, tá à ń lọ síbi iṣẹ́, wọ́n dẹ̀ ń sanwó oṣù fún wa. Ní saloon tó wà bẹ́ẹ̀, mo rántí ẹnìkan ló ní iná, àwọn governor kan ló ní, ìyàwó ẹ̀ Egyptian ni, Madam Samia, òun ló ní. Gbogbo àwọn army tó wà ní Dodan Barracks ẹ, gbogbo ibẹ̀ làwọn ìyàwó wọn ti wá ń ṣerun. Tó bá ṣerun fún yín, tó bá owó tẹ máa mú lọ sílé gan, ó ju owó oṣù tó máa fún yín lọ. Típa aṣọ tó máa fún yín ó jù yẹn lọ. Agbádùn, agbádùn èwe wa, Ọlọ́run Ọba ń gbọ́. Nàìjíríà tó wá di ráúráú yìí, tí àwọn èèyàn inú ẹ̀ di ráúráú yìí, tó ẹ jẹ́ àfi ọkàn sí ọ̀dọ̀ Ọlọ́run tí corona tó wọ́n fẹ́ ṣe, káwọn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Then tí ọkùnrin tẹ̀ ń sọ ní North yẹn, lóòótọ́ lóòótọ́, ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ sìn. Èèyàn tí ẹ̀ lérò pé ó ti lọ join nǹkan tí ò yẹ kó join, ó ti lọ join ẹ̀. Kò dẹ̀ sí nǹkan tí wọ́n lọ join tí ò ní tax. Wọ́n lè ní ìwọ̀ tó fẹ́ ṣe kínní lójoojúmọ́ ló máa máa jẹ lóṣooṣù, òun ló máa lọ máa jẹ. So gbogbo nǹkan tọkùnrin yẹn gé ẹran tó fi lọ ṣe gbogbo ẹ̀, ó lẹ́wọ̀n tó fẹ́ lọ pín fún ẹlòmíì kan tẹ́ ẹ mọ̀ tó ń ta oúnjẹ, ẹrù èèyàn ló fi ń tó oúnjẹ fáwọn èèyàn. That's why oúnjẹ ṣòro jẹ gan níta. Oúnjẹ ṣòro jẹ gan níta. Máa sọ fáwọn àbúrò mi pé tí ẹ bá ní nǹkan tẹ máa jẹ, tí màmá mi ṣe kọ́ wa ni pé tí ẹ bá ní nǹkan tí a bá wò pé kìíní kan, màmá mi ò ń ro oúnjẹ jẹ, a kì í gbá bọ́. Ó máa ṣe rice, ó máa fi ṣáwá sí, ó máa dín ata sí every pẹ̀lú irú. Gbogbo wa a máa jẹ. Bí mo ṣe wà ní ìlú yìí, àwọn ọmọ mi tó ẹ̀ pọ̀ mọ́ ìlú òyìnbó ni, tá a bá ṣe oúnjẹ tí irú ò bá sí ń bẹ̀, wọ́n máa máa béèrè lọ́wọ́ mi ni.
Ah. Ló bá
Máa dín ata pẹ̀lú irú fún wọn, wọ́n máa tẹ̀ péré pé irú làwọn fẹ́ jẹ, Nigerian spices làwọn fẹ́ jẹ. Gàrí, gbogbo ẹ̀ ni mo fi kọ́ wọn. Wọ́n ní I want to drink garri soup with groundnut." Gbogbo ẹ̀ ni wọ́n ń jẹ. Ata tí wọ́n ń jẹ gan mi ò lè jẹ. Gbogbo ẹ̀ mo fi kọ́ wọn. Tó nǹkan tó wà ní Nàìjíríà bíi ti dàgbé nìyí, àwọn èèyàn nú ẹ̀, oníkálukú ń wá owó, wọ́n ń wá ipò, wọ́n ń wá gbogbo ẹ̀ lọ́nà kọnà.
Lọ́nà kọnà.
Ni wọ́n ń tẹ̀lé. Ẹ wo obìnrin kan wọ́n mú, ó máa ń gbé kinní sí orí, ó máa ń ta oúnjẹ, but ìsàlẹ̀ oúnjẹ ibi tó gbé sí ẹ kinní ló wà bẹ̀, ọkàn èèyàn, kíní èèyàn, ìfun èèyàn ló wà bẹ̀. Ó ṣàlàwọn tó lọ ń ta fún. Ó dẹ̀ tó ń jẹ kó tó di pé wọ́n mú òun ló wà nísàlẹ̀ oúnjẹ tó ń gbé káàkiri. Àwọn ẹ̀kan ló rà á lọ́wọ́ ẹ̀, àwọn èèyàn ni wọ́n ń jẹ́ tí wọ́n rà á lọ́wọ́ ẹ̀.
Àwọn èèyàn ní, àwọn èèyàn ní.
Nǹkan tí Nàìjíríà wá nídìí, a nídìí èèyàn bíi president Burkina Faso. Òun la nídìí tó jẹ́ pé ó dedicate ara ẹ̀ pé yes, mo fẹ́ tún ìlú yìí ṣe, mi ò nídìí owó, mi ò nídìí nǹkan kan. Ẹ wo tó ṣe ṣe, ó kọ́kọ́ gbé àwọn military, ó kọ́kọ́ fún owó wọn sókè wípé ẹ̀yin lẹ dìlú mi mú, ẹ jẹ́ kí n tọ́jú yín. Ọlọ́pàá mélòó ló ń gbádùn lẹ́kọ̀ọ́? Ọlọ́pàá tó wọ slippers, ọlọ́pàá ló ń ra uniform ara wọn. Ó kọ́kọ́ gbé wọn sókè, ó fún wọn ní owó, ó wá yọ owó civil, ó wá mú owó àwọn president yẹn, ó gbé kúrò, ó fún àwọn civil servant náà ní owó, ó lọ síbi tó dáa. Ẹ wo gbogbo àwọn yẹn tí wọ́n wá ń fi owó bẹ̀, ẹ wo nǹkan tó ń sọ fún wọn.
So àwọn kan ti wá dààmú wípé eléyìí God sent leléyìí eléyìí, this is our King David of our time. Ẹ lè entice ẹ pẹ̀lú owó, kò ready. Ẹ wá wo ọmọkùnrin yẹn, àtìgbà tó ti wà ní ọmọdé ló ti ní lọ́kàn pé ìlú yìí, ìwọ Ọlọ́run tó bá ṣe mí ní president ìlú yìí, àwọn òyìnbó yìí wọ́n á gbà. Bàbá, kì í ṣe pé à ń gbádùn lóyìnbó o. Nǹkan tó wà bí ni pé ẹ ríṣẹ́ ṣe, ẹ jáde kẹ wọlé, kò sí ìgbádùn kankan. Ẹlòmíì lórí ìrìn ló ti máa máa jẹun lọ síbi ẹ. Ẹlòmíì tó bá wọṣẹ́ lálẹ́ àlọ́, tó bá ti close láàárọ̀ àlọ́, torí bill ni. Kò sí ìgbádùn kankan lóyìnbó. Ìlú wa ní ìgbádùn wa, mi ò ní tàn yín jẹ. Tọ́lá wa gbádùn torí agbádùn ọmọdé wa, èmi gbádùn ẹ̀ nígbà tán bí èmi o. Ṣó ti yẹ yín? So Nàìjíríà, nǹkan tá máa bá bẹ̀rẹ̀ ni pé kí Ọlọ́run gbé èèyàn dìde bíi man Burkina Faso yẹn. Ó dẹ̀ bó ṣẹ̀ṣẹ̀ ń ṣe, ó dẹ̀ ń pass message, ó ń pass message sí president wa. Ó kàn ìyẹn kàn ń da etí nù ni.
Ó ń detí nù ni, ó ń detí nù ni.
Gbogbo President dẹ̀ ló ń fẹ́ gbogbo àwọn, torí ẹ̀ làwọn èèyàn ṣe fi ń kọrin pé kẹ wo ọmọ ban 34 years yìí, ẹ wo ọmọ yẹ ọ̀bọ ó nà. Ìlú Burkina Faso tẹ̀ ń wò yẹn, corruption tó wà bẹ́ẹ̀ ó ju ti Nàìjíríà lọ tẹ́lẹ̀ o. Ẹ wo bí bọ́ yẹn, bí ọmọkùnrin yẹn láàrin ọdún 3 2, ẹ wo bó ṣe dá ìdí gbogbo ẹ̀ down. Everything lọ smoothly. Gbogbo nǹkan tó yẹ kó ṣe, ó ṣe. Ó tún wá dúró tí ó ń sọ fáwọn Áfíríkà pé nǹkan tá a ní nílùú wa, kò yẹ ká yá owó. Gbogbo owó tó ti yá ní Nàìjíríà yẹn, tí àwọn ìjọba ológun tó dáa tó bá gba ìlú, gbogbo àwọn tó ń rob, tó ń ní owó tó ń lé 15, 10, tó jẹ́ pé owó Nàìjíríà náà fi kọ́ àpáyà náà. Gbogbo gbèsè yẹn lọmọkùnrin yẹn ti san. Gbogbo àwọn tó wọ́n fẹ́ lówó lòun ò nídìí owó. Kí ló fẹ́ fi ṣe? Tó bá fẹ́ wá sílùú òun, tó bá fẹ́ wá sílùú òun, gbé business ẹ̀ wá, kájọ partnership. Ẹ̀wẹ̀ ẹni tó lóun fẹ́ wá kọ́ mọ́ṣáláṣí 200 sílùú ẹ̀ fún un, ó ní kí ló fẹ́ fi ṣe? Mọ́ṣáláṣí wà lù ú. Ìlú nídìí iṣẹ́, ìlú nídìí hospital, ìlú nídìí school. Tó bá mú owó tó bá gbé wá, ok, ṣùgbọ́n mọ́ṣáláṣí, adúpẹ́ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n àwọn ìlú mi ò nídìí ẹ̀. Nǹkan tó yẹ kó máa jáde lẹ́nu ọmọlúwàbí nìyẹn. Ó dẹ̀ stop gbogbo àwọn olórí wọn pé gbogbo yín pátápátá, kò sẹ́ni tó ń lọ sí òyìnbó lọ gbà. Ìlú òyìnbó tẹ̀ ń wò yìí, tẹ́ àwọn èèyàn sọ pé gbogbo nǹkan ọ̀fẹ́, kì í ṣe ọ̀fẹ́ o. Ẹ máa ń san, a máa ń san tax o. Tax wa ni wọ́n fi ń tọ́jú wa o. Àwọn tó wọlé tó wà sponsor ní kẹ́ béèrè owó NHS lásán tó máa san is £2,000. Nígbà tó wọlé, ó ti di 2,500 nísìn.
Jésù.
Owó tẹ máa san fún hospital lásán.
Hospital lásán.
Kẹsẹ̀kẹ̀ tó wá san owó tí home office máa gbà lọ́wọ́ yín. Ìdílé kan tó bá ń kọ́ ọmọ wá tán, gbogbo ẹ̀ wá, ẹlòmíín fi £30,000 ṣe ìwé renew paper ẹ̀. Kì í ṣe easy job o. Ìlú wa dàbí ìlú tó yẹ pé ó yẹ kí àwọn ará ìlú yìí kọ̀ọ̀kan náà wá ṣe ọmọdọ̀ fún wa ni, torí a ní gbogbo nǹkan tó yẹ ká ní. So èmi ní belief wípé ìlú tó ti bí èmi ni, pé ìlú wa ṣì máa dà tó bá ti tó àsìkò. Èyí tí ìyá Mohbad àti bàbá Mohbad àti Wùnmí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà mọ bí tán kí fàdé tán fi gbàgbé ìrùkẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Nǹkan kan tá a kàn fẹ́ sọ fún bàbá Mohbad ní kán jọ torí Ọlọ́run, kán jẹ́ ká rí justice. Inú mi dẹ̀ dùn pé Yomi kò wojú Uche, so support Yomi ni everybody wà. Ẹni tó bá fẹ́ justice á wà pẹ̀lú support pẹ̀lú Yomi. Lóòótọ́, mò ń gbọ́ message lánàá, bàbá Mohbad, ọwọ́ wọn ti fọwọ́ sí lára, ibi tó ti lọ ń jẹ tọ̀ìtọ̀ì, wọ́n ti fọwọ́ sí lára. Toró easy. Yes, ó easy láti fọwọ́ síyàn lára tẹ bá ti lọ ń gba owó tẹ̀ yẹ kẹ́ gbà, tẹ ti lọ ń jẹun níbi tí ò yẹ kẹ́ jẹun, tẹ́ mọ̀ wọ́n gbára yín. Ó easy kéèyàn kan penetrate èèyàn pẹ̀lú anything. Atẹ́gùn wọn máa fẹ́ sí lójú lásán ni. Ẹ̀rí tó ń gbóhùn padà tó ń ṣe yóò mẹ́ yóò mẹ́, ṣé yóò mẹ́ ló yẹ kó máa ṣe? Àgbàlagbà, ẹ wo bó ṣe ń ṣe ẹ́. Irú orin wọn yẹn, orin àwọn tó ń sọ pé orin ẹ̀mí làwọn kò, orin ẹ̀mí là àwọn tí kúrò nínú ẹ̀mí náà.
Wọ́n ti ń kúrò nínú ẹ̀mí.
Wọ́n ti ẹ̀ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀.
Mo gbọ́ pé Orí platform míì tó ń bá wà, wọ́n máa bú wa, wọ́n wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ebú òṣò kò kú kan tó kan àwa.
Ebú òṣò.
Àwọn tó wà lórí platform yẹn, wọn bá bú wa látàárọ̀ dalẹ́.
Àwọn ò tí ẹ ríro.
Kò túrun kọ́bọ̀ ní ara wa ní KH Radio.
Àti ẹ̀ ríro.
Àwọn òràn wọn àwojú ṣe kó tiẹ̀ kàn wá. Nǹkan táwa fẹ́ rí la fẹ́ rí ibi tí kìíní àti bẹ̀rẹ̀, a máa rí pẹ̀kun ẹ̀ lórúkọ Jésù.
Àmín, àmín.
Justice for Mohbad, a máa rí. Kò sí bọ́n ṣe lè fẹ́ ṣe, a máa rí. So bó ṣe wà nílẹ̀, fi platform sílẹ̀.
Ẹ ṣé gan ma, ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé gan. Ah, àdúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń pè. Ẹ ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò náà ni ọ̀rọ̀ títí coroner tí ó máa ṣẹlẹ̀ ní on the 11. Kí ni àfojúsùn yín? Kí làwọn nǹkan tí ẹ fẹ́, tí ẹ ń lérò pé ó yẹ kó ṣe, tó dẹ̀ yẹ pé ó ń wù yín pé kẹ́ ẹ gbọ́? Kí làwọn nǹkan tá a máa máa retí? Hello, ẹ kúrọ̀lẹ́.
Hello, sir.
Ẹ kálẹ́ látàpá bí.
Ẹ̀rẹ̀ kú pé tó sà.
Àwa nìyẹn.
Ẹ̀kújọ́ mẹ́ta, ẹ̀kú kọ́ lè dà.
Àwa nìyẹn.
Mo dẹ̀ kí aláàjì náà bẹ̀.
Wọ́n ń gbọ́ yín.
Ọmọ mo kí àwọn ọmọ mi wa, mo dẹ̀ kí àwọn dáàdì wa, mo kí gbogbo family kí wọ́n ṣe rédíò lápapọ̀. Mo kí everybody. Ẹ̀rí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìyá Mohbad yẹn, ẹ̀rí afẹ́fẹ́ lọ̀rọ̀ ẹ̀. So ibi tó bá fẹ́ sí, so ibi tó bá ti fẹ́ sí ló máa lọ sí, ibi tó bá fẹ́ padà sí, ibẹ̀ náà ló máa lọ. So ọ̀rọ̀ ẹ̀ o ọ̀rọ̀ ẹ̀ o, ọlọ́dọ̀ tèmi ò, mi ò rọ́rọ̀ ẹ̀rọ, mi ò rí nǹkan kan ní ọ̀rọ̀ ẹ̀.
Kò sọ̀rọ̀ mẹ́ẹ̀. Ọ̀dà.
Kò sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ ìyá Mohbad yẹn. Ká padà sórí ọ̀rọ̀ coroner. Lórí coroner ẹ̀, yẹ́nì lójú ẹ̀, àdúrà náà ni ká máa gbà ná pé dídùn lọ́sàn-án máa so.
À ń gbà, à ń gbà.
Dúdùn lọ́sàn-án máa so. Ṣẹ́rí tí result gidi bá máa jáde ní coroner yẹn, ọwọ́ bàbá Mohbad ló wà. Tí result gidi ò bá tún ní jáde, ọwọ́ bàbá Mohbad ló wà.
Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Tọrọ coroner yẹn, torí gbogbo àwọn nǹkan tí mo tiẹ̀ ń rí ní TikTok, ní social media káàkiri lẹ́nu jẹ́ pé mo ti pè sórí ètò ti pẹ́ díẹ̀ tí mò ń rí, mi ò lójú mi, for my own mind, mi ò sure bá gan serious pẹ̀lú kíní yìí mọ́. Mi sure fún wọn serious pẹ̀lú ẹ̀ mọ́. So bá máa jáde, ọwọ́ bàbá ló wà. Tí result gidi ò bá ní jáde, ọwọ́ bàbá ló wà.
Ọwọ́ bàbá.
So àárín yẹn nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọwọ́ bàbá ló wà. Ṣé wàá rí lórí ọ̀rọ̀ dókítọ̀? Dókítà bá resign, kò kú kúrò ní ayé náà, ṣèbí ayé ló ṣì wà.
Bẹ́ẹ̀ni.
Ṣèbí kókó wàá sọ tẹnu ẹ ni.
Kókó wa sọ tẹnu ẹ ni.
So wọ́n máa wá jáde, ìyẹn sure, wọ́n máa wá jáde. Dókítà òkú lórí ti sáwọn, lórí àwọn Sam Larry àti Naira Marley, jẹ́rí coroner tó ń ṣì yẹn tó ti coroner yẹn kọ́ dàbí gẹ́gẹ́, ó rí gẹ́gẹ́ bí ilé ẹjọ́, bí ilé ìrojọ́, because èmi ò kà á kún court lọ́dọ̀. Tí máa ránṣẹ́ síyàn pé kó yọjú, tẹ́ni ẹ máa máa ṣe Zoom call ránṣẹ́, ta ni wọ́ president gan wọn gbọ́dọ̀ ránṣẹ́ sí kó wá sọ tẹnu ẹ ní ẹjọ́, kó lóun ò lè wá, pé àfi kó o ṣe Zoom call ń bo. So tọ́kílẹ̀ ká sọ pé alágbe lásán, alágbe lásán lásán, alágbe kò possible. So èmi mọ̀ pé tọ́rọ̀ bá délé ẹjọ́, èmi mọ̀ yìí pé àbí ìgbà tí wọ́n kọ́kọ́ lọ ilé ẹjọ́, ìgbà tó lọ ilé ẹjọ́ kó tó di pé ilé ẹjọ́ dá wọn lẹ̀, kí ló dé tán jókòó sílé kán máa ṣe Zoom call pẹ̀lú adájọ́ tán fi lọ síbẹ̀? Ó yẹ kó jókòó sílé ni nà. So èmi mọ̀ pé tẹ́jọ́ bá dé high court, ẹ ká máa wo irú Zoom call tó ń ṣe ní coroner ẹ̀ kó tún ṣe bẹ́ẹ̀, ká wò ó ti rẹ̀ irú ẹ̀ ń bẹ̀. Definitely Nàìjíríà ò lè dá mọ́. Ẹ jẹ́ ká tibẹ̀, Nàìjíríà ò lè dá mọ́. Ó ti rí bẹ́ẹ̀. So that is why mo sọ pé ọ̀rọ̀ lórí justice for Mohbad àti lórí coroner tó ń bọ̀ yìí, tó bá máa dá, ọwọ́ bàbá Mohbad ló wà. Tí ò dá, ọwọ́ bàbá Mohbad ló wà. Kí wọ́n padà sórí yìí tẹ̀ ṣe ní ọ̀sán yìí. Tí wọ́n ní wọn ò rí ní táwọn àwọn DSS wá gbé, tí wọ́n ní wọn ò rí, Kinní kan, èmi wà pé wọn ò lè gbé, wọn ò lè lọ́dọ̀ tèmi o, lójú tèmi ti wọn ò lè gbé kọjá inú Ìlọrin. Tó ti ayé Awólọ́wọ̀ kọ́ la wà o, tẹ́ bá rántí, ayé Abíọ́lá kọ́ la wà o.
Bẹ́ẹ̀ni.
Tó ti yé ayé social media, ayé social media la wà yìí. Tó ti yé, so wọn ò lè gbé kọjá inú Ìlọrin yẹn. Kò síbi tí wọ́n fẹ́ gbé lọ, kò síbi tí wọ́n fẹ́ lọ hide ẹ̀ sí, torí pé kí ni tó bá sọ wípé àwọn fẹ́ dọwọ́ bò lójú, because àyọ ọ̀rọ̀ yìí ti hàn, ẹni tó gbẹ̀ràn ó ti jẹ́wọ́ bóun lòún gbẹ̀ràn. So kí wàá la kí la fẹ́ máa tún ní ara lára fún? So wọn ò lè gbé, wọn ò lè fọwọ́ bò mọ́, kò sí nǹkan méjì tó fẹ́ fọwọ́ bò bẹ́ẹ̀ mọ́ pátápátá. Bóyá wọ́n fẹ́ lọ gbé pamọ́, má sọ àwọn tí ó ń ta ẹrù, bóyá àwọn olórí olórí kọ̀ọ̀kan wà ń bẹ̀ tó wá ń ra ẹran lọ́wọ́ ẹ̀, kó má lọ make sure orúkọ wọn, bóyá torí ẹ̀ náà fẹ́ ṣe kíni lọ́ fi sáré wá gbé kúrò níbi tó wà. Kò sí nǹkan tó fẹ́ ṣe, wọ́n sì máa dá padà. Wọn ò lè gbé kúrò nínú Ìlọrin, torí pé kí ni wọ́n báwo ló fẹ́ lọ tójú ayé òtó, ibo náà fẹ́ gbé lọ? Ṣé nínú Nàìjíríà ló fẹ́ wà tí wọn ò ní dààmú? Báwọn bá fọwọ́ bọ̀ lójú, ẹni tó bá jọ kó má rìn ni, ẹni tó bá jọ kó má rìn ni, because jump justice ó máa
Ó máa pọ̀ gan, ó máa pọ̀ gan.
Ó máa pọ̀ gan ni. Ìdájọ́ lọ́wọ́ lọ́wọ́ ara wa ó máa pọ̀ gidi, ó máa pọ̀ gan, because tá a bá rántí time kan, jump justice yẹn ó pọ̀ káàkiri, kọ́ tó mólè ni wọ́n ti dáná sun. Kọ́ tó mólè ni wọ́n ti dáná sun.
Wọ́n ti dáná sun.
Kọ́ tó pariwo pé kò yẹ kó máa rí bẹ́ẹ̀, kó jẹ́ kó fi ṣe.
Wọ́n máa jẹ́ kó padà.
Because àìmọye aláìṣẹ̀ ń ẹ̀. So nísìnyí àwọn èèyàn dẹ̀ ti stop ẹ̀, wọn ò ṣe mọ́. Nísìnyí tó bá fẹ́ kó padà báyìí, kó fọwọ́ bò lójú, kó wá dàbàrú ẹ̀, kó máa wò bóyá kò ní padà, bóyá ó máa padà. Bẹ́ẹ̀ ni èmi fẹ́mi ṣe wà yìí, èmi ò gbẹ́kẹ̀ lọ́rọ̀ ìjọba, èmi ò lè gbẹ́kẹ̀ lọ́rọ̀ ọlọ́pàá. Bẹ́ẹ̀ ni tí n bá kọjá bí gangan, tí n bá dáyàn méjì tó ń jà, tí kò bá tẹ máa fọ́ orí ẹ̀, wàá kò kú dànù ẹ̀ pa. Tó o bá ní pa ẹ́ ń bíbá ẹ̀ ń sísìn, ìwọ pa kàn gbìyànjú fún nǹkan ọmọ lórí náà, fún nǹkan ọmọ lórí, kí wọ́n wo nǹkan tó máa ṣẹlẹ̀ nísinsìnyí. Tó o bá ní pa ẹ́ sínsìn, ṣèbí tó bá dé station náà máa wá gbà ẹ́ lẹ̀ ń bíbá ẹ̀ náà ti máa ṣèdájọ́ nísinsìnyí. Èmi ò ní táì pẹ̀lú gbogbo yẹn. Ìdájọ́ lọ́wọ́ ara tèmi ni. Bẹ́ẹ̀ ni èmi ò lónà ọlọ́pàá. Bẹ́ẹ̀ ni, so mi ò ní táì pẹ̀lú gbogbo yẹn. Gbà tó máa ń sọ pé ọ̀rẹ́ ọ̀rẹ́ aráàlú lọ́lọ́pàá jẹ́, àwọn tó àwọn olówó nìyẹn, kò ń ṣe bí irú tiwa báyìí tá à ní nǹkan kan lọ́wọ́. Òdodo ọ̀rọ̀ ni, ọ̀tá tiwa ni wọ́n. Ọ̀tá wa mi ì bá wọn rẹ́rìn-ín, mi ì ní business pẹ̀lú wọn. Bó o dá mi dúró, kí ló fẹ́ ni? Kí ló ṣẹlẹ̀? That is why tó yẹ pé ẹrù òfin mi ò ń gbé sínú báàgì mi, ẹ lè rí i. So tó bá ti search mi tán, ṣó ti parí? Ṣé mo lè máa lọ? So lè dẹrù tí ò ṣe tèmi lé mi lórí, tó bó bá tẹ̀ ṣe rójú tèmi gan sí gan, ṣó gan báwo ló ṣe fẹ́ ṣe sí? Nígbà tí màá tẹ òjò dẹrù pọ̀, o ti wò ó nìyẹn, o rẹ́rù òfin bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ bá mi sọ? Mò ń bá tèmi lọ ni. So wọ́n dẹ̀ sọ pé ẹni tí ò níyàn kò ń dégún ẹ̀yìn. So èmi mo mọ bí mo ṣe fi lé sí. So ṣówó tí a ti rí jẹun, ṣé o máa tún sọ wípé mo fẹ́, mò ń bá tèmi lọ nìyẹn. So àwa gan fún ara wa gan tá a tún jẹ́ youth, tá a jọ̀dọ̀ àwa gan fún ara wa, à ń jókòó níbi tó yẹ ká jókòó sí. A máa ń ṣe jura wa lọ. À ń jókòó síbi tó yẹ ká jókòó sí, a máa ń ṣe jura wa. Nǹkan tí ọwọ́ wa ò tó, a máa máa gbìyànjú láti fi gọ̀ǹgọ̀ fà á. Tá a bá wá fà á, tó bá wá jálé wa lórí tán, àwọn tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, a máa wá fi tiwa kó bá wọn, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Òdodo ọ̀rọ̀ ni, kó rí bẹ́ẹ̀, because wàhálà máa jókòó ṣe jẹ́ fúnra rẹ̀, àá fúnra wa dẹ̀ máa lọ fà á. Tá a bá wá fà á, tó bá di gòbẹ́ tán, àwọn ìyá oníyà tó yọ̀ mọ́ gbà tó dá lé lórí, àwọn náà máa sáré lọ sọ́tún, sáré lọ sọ́tún. Owó yẹ kó tó fi jẹun, wọn máa wá lọ síbẹ̀, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìbọn tí wọ́n tó mọ bó ṣe fi ilé ẹ̀ sí, tó mọ báwọn ẹbí ẹ ṣe wà, wàá jókòó sórí ọwọ́ ẹni. O ò ní kọjá yìí ẹ. Tó o bá ti kọjá yìí ẹ, àwọn èèyàn ò ní tọ́ ẹ. Máa lọ jẹ́jẹ́. Òkè nígbà tó bá kúrò nílé, tó bá ń lọ jẹ́jẹ́ ẹ̀ ń sìn yìí, tó yìí tó ti pé yàn kan ya wèrè tó wá dédé gbà ilé tí, ṣó possible ni?
Kò possible.
Ṣó possible ni? But ó máa ní wàhálà. Nǹkan tó kàn ẹ́ lọ́wọ́, tó kàn ẹ́ lẹ́sẹ̀, wàá ṣàfẹ́ lọ fà á ṣá ni. So tó bá ṣẹlẹ̀ tán, wọ́n wá sọ So yìí táwa gangan fún ara wa tá à ń fi ọwọ́ ara wa fà, ó pọ̀.
Ó pọ̀.
A máa pààrọ̀, ó pọ̀ gan. Bẹ́ẹ̀ ni táwọn ìjọba náà wà ń bẹ̀, bọ̀ táwa náà fún ara wa ìta tó ń dákun ó pọ̀ gan. Ọlọ́run ló lè gbà wá. Ṣe ní Nàìjíríà tá a wà yìí, Nàìjíríà kan ṣòyí ti wáyé, ó ti wáyé. Ọgbà míì máa kọ̀ kú tuntun, màá níbi pé bóyá kí nǹkan kan tiẹ̀ wá níbi kan tó jẹ́ pé téèyàn bá lọ sílẹ̀, ó kàn tiẹ̀ pa gbogbo Nàìjíríà run. Wọ́n máa rò lọ́kàn pé kọ́ kí nǹkan tiẹ̀ gbọ́ pé ó wà ní báyìí, pé kó kàn kí nǹkan tiẹ̀ rí tí n gbọ́ bóyá pé mo lè dé bẹ́ẹ̀, kí nǹkan lọ ṣe kí ni, kí n lọ ṣe kí ni yẹn, kí gbogbo Nàìjíríà dẹ̀ parun.
Ẹ má tí ì parun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí èmi ní family ń bẹ̀, ẹ jọ̀ọ́.
Bí mo ṣe máa ń wo Nàìjíríà ń gbà
Tẹ bá ti rí kinní yẹn, ẹ jẹ́ kí èmi mọ̀. Tẹ bá ti rí kinní yẹn, ẹ jẹ́ kí èmi mọ̀ kí lè kọ́ àwọn family mi kó ń bẹ̀.
Ọlọ́run bí ẹ bá ṣe bí mo ṣe máa ń wo nìyẹn, bí mo ṣe máa ń wo nìyẹn, because àwọn olórí yìí, nǹkan tó àwọn ẹ̀gbọ́n ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Kò dà náà, kò dáa kó máwọn ẹ̀kọ́ ẹ máa báyé wọn jẹ́, ẹ máa fi tó ti yín ṣe.
Ẹ wò ó.
Ṣé pé bí a ṣe rí nìyẹn ni? Ẹ wá jókòó síbẹ̀ bíi pé ẹ ní kú mọ́, bí bẹ́ẹ̀ ní kú mọ́. Ọlọ́run bá gbọ́ tèmi ò mú rò pé Nàìjíríà lè dà mọ́. Wàhálà.
Ọlọ́run á jẹ́ ó dáa.
Náà lọ mi ò rò pé Nàìjíríà lè dà.
Ẹ ṣe àdúgbò bàbá.
Àmì sọ̀rọ̀ Ọlọ́run kan ó ń ké jàre, ó dàrọ̀.
Ẹ ṣe, ó dàrú sà. Jagun, ẹ wò ó, kọ́lọ̀ ń ṣàánú ni. Kó tó di pẹ́ lọ síbi tí wọ́n ti fẹ́ ṣí kinní yẹn lẹ̀, tẹ́tẹ́ bá ṣà ti rí ẹ ta wá lólobó ń bí káwa tètè kó àwọn family member tiwa náà, ká tètè kó wọn kúrò Nàìjíríà. Ẹ jọ, ẹ má kọ̀ lọ sílẹ̀ lẹ́ẹ̀kan náà, ẹ jọ. Hello ma.
Hello, Jídé Babs.
Yes ma, ẹ máa kálẹ̀, ẹ̀yin náà lẹ máa jẹ́ last caller wa.
Ẹ kú àtàárọ̀.
Àwa nìyẹn ma, yes ma.
Ẹ kú ohun.
Yes ma.
Mo kí Aláàjì o.
Yes ma.
Ah, mo dẹ̀ kí gbogbo ilé. Láì gbà yín lákòókò, Jídé Babs. Àwọn nǹkan tẹ̀mí expect pé coroner níjọ́ Friday ni àwọn nǹkan tí Sanshitu sọ pé àwọn ti competition fún. Two doctors yẹn lẹ́nu wò, màá believe pé àwọn two doctors yẹn wọ́n á appear ní court, but before then, expectation mi ni wípé wọ́n á kọ́kọ́ bẹ̀rẹ̀ report autopsy àti toxicology because it is long overdue. Nígbà tí wọ́n kọ́kọ́ lọ ṣe àdàmàdì, èyí tí gbogbo wa ń sọ wípé àgbà wọlé, tí wọ́n ń sọ pé ó wà inconclusive, ẹ wò gbà tó tẹ̀kí wọn náà kan tó sọ pé wọ́n gbèdé. Now, a dẹ̀ gbọ́ directly from the source pé láti last year ni result ti ready. A ti gbọ́, kì í ṣe kínní, kì í ṣe kejì tí bàbá Mohbad ti testify sí wípé result yẹn kọ́ o, ó ti wà available, but àwọn gan àwọn ò lè ní access sí. Lọ́ọ̀yà tó ní gan, seal ló máa bá dọ́wọ́ ẹ̀, wọ́n máa fi gbé fún judge. So now next padà irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé ó ti wà long overdue. Ìgbà tẹ́ wá gbé coroner wá ní February 28, èmi rò pé the first thing tó yẹ kó kọ́kọ́ jẹ́ ká ṣíṣọ lójú eégún ni irú autopsy àti toxicology report yẹn, kó jẹ́ ká mọ nǹkan tó wà nú ẹ̀. But ìgbà tán ti jẹ́ ká mọ̀ tán dẹ̀ ti ṣe bíi two sittings náà ti lọ sí court. Eléyìí tán fẹ́ ṣe, expectation tèmi ni wípé wọ́n á bẹ̀rẹ̀ láti bẹ̀ ká mọ ibi tá à ń lọ. Tó ti ń yé yín?
Bẹ́ẹ̀ni.
So tán bá dẹ̀ wà, whatever tó bá wà, defend ẹ̀, àtàwọn tó máa ṣe cross examination ẹ̀, nǹkan bá kà fún wa ló máa dífá fún gbogbo cross examination tí lọ́ọ̀yà àpọ̀ ọ̀tún àti lọ́ọ̀yà àpọ̀ òsì tí wọ́n máa ṣe lórí yẹn. Then the other aspect ni wípé àwọn tó ní kán wá yẹn, àwọn doctor méjèèjì yẹn, kán wá give testimony nǹkan tán rí, especially doctor tí a gbọ́, hospital tá a gbọ́ wípé ibẹ̀ náà ti issue doctor's report, certified doctor's report fún death certificate Mohbad.
Mohbad.
A ń láti gbọ́ lẹ́nu wọn because kí doctor yẹn kó tó issue certificate yẹn or report yẹn, á ti ní àwọn nǹkan kan tó ti rí. Ìgbà tí wọ́n débẹ̀, àwọn tí doctor bá sọ fún wa, òun la máa compare and contrast pẹ̀lú nǹkan tí àwọn tí wọ́n gbé lọ sọ́dọ̀ wọn pé ok, ńgbà tán gbé débẹ̀, kí náà ló ń ṣe ọmọ yìí, kí náà gbé wá fún.
Ìgbà tẹ́ débẹ̀ tẹ́ fi sọ pé brought in dead ni, kí ni sign tẹ́ rí? Another hospital tán gbé lọ tán ní rigor mortis ti set in, at what point? Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Then àwọn valid questions kan máa wà tó jẹ́ wípé àwọn lọ́ọ̀yà náà máa bi wọ́n léèrè. For instance, tèmi bá wà bẹ́ẹ̀, ó láwọn nǹkan tí máa bi wọ́n léèrè. Ṣe understand pé okay,
Bẹ́ẹ̀ni mà.
Kébẹ̀ ìgbà tẹ wà ń bẹ̀ nínú ibi tẹ ti yẹ̀ wò, èèyàn mélòó ló bá yín wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ni.
Wùmí sọ fún wa wípé òun wà ń ta, pé torí pé bóyá ẹ̀rù ń bòun bóun ṣe ń ṣe. Ìwọ iná lóde tí wọ́n sọ pé after 20 minutes lọ jáde náà sọ pé Mohbad ti kú. Lẹ́yìn tán sọ pé ó ti kú tán, tán ní pé kẹ́ máa gbé lọ sí mọ́tò, tán dẹ̀ fún yín, because tí even kéèyàn má kú sí hospital, Jídé Babs, tó jẹ́ pé ilé ló kú sí, tẹ́ bá dé mọ́ṣúárì pé ẹ tí ẹ gbé padà lọ sí hospital pé ẹ fẹ́ lọ check bóyá ó ṣì mí àbí kò mí, tẹ́ bá dé mọ́ṣúárì, mọ́ṣúárì á sọ fún yín wípé kẹ́ lọ gba police report wá torí pé ilé ló kú sí. But ẹ gbé lọ sí hospital ńgbà tó ọmọ kú sí hospital mọ́, kíní lẹ gbé lọ hospital, hospital dẹ̀ wá fún yín ní certificate or report pọ̀mọ́ yín kọ́ ó ti kú, wọ́n dẹ̀ tún direct yín wípé kẹ́ máa gbé lọ sí morgue. You did not do so. Ẹ gbé padà lọ sí another hospital, another hospital thing. I don't want to know ẹni tó pa Mohbad at that period. Ṣe rí that step lásán wípé àwọn medical practitioner wọ́n ti sọ fún yín pé brought in dead lọ́mọ tẹ́ ẹ gbé wá, ẹ máa gbé lọ sí mortuary. Number one, obstruction of justice and conspiracy nìyẹn. Èmi ò mọ ibi tó ti fẹ́ rò ó. I don't, I mean, àwọn lọ́ọ̀yà wa wọ́n gbóná débẹ̀, mi ì mọ ibi tó ti fẹ́ rò ó, because tell me the reason what a medical doctor tó sọ pé ọmọ ti kú, tó dẹ̀ tún fún yín ní report or death certificate, tó ní kẹ́ máa gbé lọ sí morgue, tẹ́ gbé padà lọ sílé. Kí ni motive yín láti dá ọmọ padà lọ sílé? Àbẹ́ get nǹkan tí mo sọ? Ẹ tún dá padà sílé, ẹ tún gbé yọ̀ sí lára. So àwọn dókítà yẹn wọ́n láti wá jáde kán wá testify ohun tí wọ́n rí, kí ni nǹkan tán sọ. Ṣé lóòótọ́ wọ́n issue death certificate or doctor's report fún wọn pé brought in dead lọ́mọ yìí? We want to know, because ṣe rí àwọn instances méjì yẹn, autopsy report àti nǹkan tí àwọn doctor bá sọ, bó tilẹ̀ jẹ́ pé gbogbo evidences ni ó wà ń tà ń bẹ̀ yẹn, but tó jẹ́ pé àwọn ìjọba wa wọ́n fail láti ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe. Àwọn tó dẹ̀ ṣe, bóyá wọ́n dọwọ́ bò, wọn ò fẹ́ jẹ́ ká mọ òtítọ́, but lágbára Ọlọ́run, Ọlọ́run máa tàn mọ́lẹ̀ sí i.
Àmín.
Sọ̀rọ̀ tí mò ń sọ yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
Lẹ́yìn yẹn ní ma, because à ń gbọ́ wípé on the 11 yẹn àti on the 15 ni coroner láwọn máa tún fi sit. Ṣé on the 15 ni coroner inquest máa end? Tó bá dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ni, àwọn other people tó wà pẹ̀lú Mohbad ní last moment yẹn kọ́? Now, another instance ni pé àwọn tí wọ́n gbé Mohbad dé hospital, Jídé Babs, driver nígbà tó ń sọ wípé ó ń convulse nílé, tó gbé láti bẹ̀ lọ sí, ṣé Kurames náà kọ́kọ́ gbé lọ ní àbí Perez?
Yes ma.
Driver tán lọ pè ẹ ṣe, driver tán lọ pè tó gbé ọmọ yẹn débẹ̀ yẹn, we want to see. Tó bá possible, kán fi ìpè síta ọlọ́kadà tán láwọn fi transfer ọmọ neighbor tó drive wọn lọ síbẹ̀, ọlọ́kadà tá a bá rí tó gbé ṣẹ́rí. Gbogbo nǹkan tá à ń sọ yìí is because we don't have a good system. Tá a bá ní good system ní, Jídé Babs, bí ẹnì kankan ò bá tiẹ̀ fẹ́ sòótọ́, àwọn system tí ìjọba wa fi sí in place, ṣé ńgbà tán bá ń lọ tí kámẹ́rà wà lórí street, orí títì tán lọ, ṣé kò ní capture wọn ni?
Gbogbo tẹ̀sán yìí ló ní. Ó máa capture.
Tó yẹ pé per minute, per second, kò sí nǹkan kan tó ṣe kámẹ́rà yẹn, kámẹ́rà yẹn wà ń bẹ̀. Á mú orí ọlọ́kadà tó sọ pé àwọn ti transfer Mohbad sí, á mú plate number mọ́tò tó fi gbé dé hospital, á mú plate number ambulance tó fi gbé dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, á mú èyí tó fi gbé dé ọ̀dọ̀ Ìkòròdú mortuary. So gbogbo àwọn wọ̀nyí, where are they? Then mo á tún expect pé kí àwọn tó wà ń bẹ̀ kan bá wa béèrè, because wọ́n sọ pé people's court ni. Àwọn èèyàn náà dẹ̀ ń bi àwọn èèyàn léèrè question pé kán tú ẹ̀ sí wọn, ìgbà wo Ní coroner náà máa tún pe àwọn yòókù pé kán wá jẹ́rìí, kán wá sọ nǹkan tójú wọn rí. Then wọn kì í sọ fún wa what is the motive. Over 18 months now, Jide Babs, ẹ sọ pé ẹ ń ṣe fact finding. Fact finding about what? About what? Kí ni ikú tó pa Mohbad ni? Ọlọ́pàá, lọ́ọ̀yà mélòó láti gbọ́ tó lu ojú abẹ́ ń kó pé ok, ẹ̀yin witnesses tán ní kẹwàá yìí, kí ni ẹ mọ̀ ìgbà tán pé Wùnmí pé kán direct question sí, ìgbà tán pé Àdúrà kán direct question sí wọn? What do you know? Kí ló ṣokùnfà ikú tó pa Mohbad? Tẹ bá ní nọ́ọ̀sì ni, ok, kẹ tó lọ pé nọ́ọ̀sì yín tẹ wà nulẹ̀, Wùmí, ìwọ tó sọ pé ọmọ yìí ò sick, pé he was doing fine, he has a minor cut, kí ló warrant wípé ẹ pé nọ́ọ̀sì? Then Spending tó sọ pé ọ̀rẹ́ òun ni nọ́ọ̀sì, nọ́ọ̀sì tí ò sí nílé tó wà ń Kútọ́nù, kí ló dé tó jẹ́ pé ẹni tó wà ń Kútọ́nù lẹ lọ ránṣẹ́ pé?
Lẹ lọ ránṣẹ́ pé o.
That's a conspiracy. I don't mean mọ nǹkan tó fẹ́ fi wẹ̀ yẹn mọ́, Jídé Babs. Whether nurse mọ̀ pé o, bóyá wọ́n set ẹ̀ bọ́ àbí wọ́n set ẹ̀ up. Àwọn tí wọ́n sọ pé kí nọ́ọ̀sì máa bọ̀, ẹ pé èèyàn ó lóun wà Kútọ́nù is another country, is Benin Republic.
Bẹ́ẹ̀ni.
Where is not Jídé Babs? Ẹ jẹ́ ká wò báyìí, ká tiẹ̀ wá sọ pé situation Mohbad ó warrant urgency, ẹ dẹ̀ pé nọ́ọ̀sì lóòótọ́ pé kó wá bá yín wò. Meanwhile, there are hospital all around you, even àwọn pharmacy tó jẹ́ pé bóyá wọ́n wà certified láti give a first aid treatment, ẹ gbé lọ síbẹ̀. Tó bá jẹ́ pé Amẹ́ríkà wọ́n fẹ́ gbé Mohbad lọ ní ìjọ Monday tán pé nọ́ọ̀sì yẹn, wọ́n á gbé dé Amẹ́ríkà. Ẹ jẹ́ fún yín sample kan. I have a brother, ó wá sí Nàìjíríà, wọ́n sick, wọ́n wá ń try láti lọ sí hospital, Jídé Babs, láti get appointment lásán, wọ́n láti sọ pé àwọn fún wọn lówó. Ìgbà tó máa fún wọn ní appointment, wọ́n ní 2 weeks. Ẹni tí nǹkan dẹ̀ ń ṣe is almost dying, pé nǹkan tó ń ṣe àwọn yìí, àwọn wà really pressed. Jídé Babs, wọn ò ṣe méjì, wọn ò ṣe méjì o. He bought a ticket, wọ́n dẹ̀ fly padà wá sí Amẹ́ríkà. Ẹni kí ló ṣẹlẹ̀, Jídé Babs? Àti orí tarmac, emergency landing wọ́n ṣe fún wọn. Àti orí tarmac náà ti gbé ambulance lọ gbé wọn ó dé hospital. So what I'm trying to bring out here is that even láàárín moment tó ń sọ pé àwọn ń pe nọ́ọ̀sì látijọ́ Monday, tí nọ́ọ̀sì sọ pé it's about 22 hours or almost 24 hours, tó bá yẹ pé ìlú òyìnbó gan ló fẹ́ gbé Mohbad lọ, á ti dé ìlú òyìnbó tó ń lọ.
Àti débẹ̀.
Tó bá jẹ́ pé London ló ti fẹ́ lọ gba treatment fún, kí ni distance London sí Lagos sí London? 6 hours drive, 6 hours flight, á ti débẹ̀. Gbélé ń ta wà nù Nàìjíríà, kì í ṣe pé ẹ fẹ́ gbé travel abroad. Èèyàn wá sọ wípé ó need help, ẹ̀yin tẹ́ ẹ pé èèyàn ó need urgent care, tẹ́ ẹ mọ̀ pé there are different hospitals around you, tẹ́ ẹ pé ẹni tẹ́ wá pè tó lóun ọ̀rẹ́ ó lẹ́ni tóun mọ̀, èèyàn ní Kútọ́nù lòun wà. And all of you, you are in your right thinking sense, ẹ dẹ̀ were educated. Even Àdúrà lèmi wá tó ẹ̀ wá fẹ́ kọjú sí right now pé if Àdúrà is there, ẹ̀gbọ́n ẹ̀, ọmọ ọ̀yá ẹ̀ ni. Ẹ wá gbọ́ pé wọ́n pè èèyàn kan, nọ́ọ̀sì tó pè lóun wà níbì kan, ó dẹ̀ wá káwọ́ gbéra, ó pe màmá ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, ó pe ẹ̀gbọ́n ẹ̀, ó pe bàbá ẹ̀ pé, "Ah, ara bọ̀dá mi ò yá o, wọ́n nídìí nọ́ọ̀sì o." Ẹni tó pè wọ́n ní kò sí nítòsí, wọn ní ká máa gbé lọ. Gbélé ń ta sí ẹ, kì í ṣọmọdé. There are hospitals around you, there are pharmacists around you tẹ́tí lè gba first aid. Ẹnìkan ṣẹ̀ wá sọ pé wọ́n ń pè láti Kútọ́nù, ìyẹn tí wọ́n lóun dé lóru, kò wá ní alẹ́, bó ṣe jẹ́ pé pressing need lẹ̀ pé fún. Ìgbà tó tún darọ́ ọjọ́ kejì, màmá nọ́ọ̀sì tún sọ wípé kò ń jí jáde, pé ọ̀sán ló ṣẹ̀ tó wá. Ẹ̀dẹ̀ ń sọ pé nǹkan tó ń ṣọmọ ó nídìí urgent care. lè fi pe nọ́ọ̀sì.
Urgent care.
Nọ́ọ̀sì wá ṣẹ̀ wá dé ní ọ̀sán. Make it make sense. What are we talking about? Then ẹ wo gbogbo àwọn timeline yẹn, ìyẹn lèmi fẹ́ expect àwọn coroner inquest wa, káwọn lọ́ọ̀yà tó ń represent Mohbad kọ́ dìde. They should add and add, kọ́ béèrè hard questions. Kì í ṣe pé àwọn question tó kàn fi pé wọ́n fi ọwọ́, wọ́n fi ẹ̀tẹ́, wọ́n fi ń pa làpálàpá, because ó bá yẹ pé Jídé Babs, tá a bá rí pé wọ́n béèrè, wọ́n sọjú abẹ́ǹkó ni, a ti move kọjá ibi tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Tẹ bá fi ijọ́ kan tẹ fi interview ẹnìkan, ẹ dẹ̀ ní about 20 people tẹ fẹ́ interview, then how many days lẹ fẹ́ fi interview wọn? Then you are not sitting every day. Kò síbi tó ń pé tí ń ṣerú àwọn homicide cases báyìí, Jídé Babs, wọ́n ti máa ní timeline, oṣù 6 la fẹ́ fi ṣe ni, they will stick to it.
Tí wọ́n bá fẹ́ lọ sí court ní sitting ìjọ kan, wọ́n á ti identify pé èèyàn mẹ́rin they go to. So what is delaying them? Then lastly, nǹkan tí mo expect, coroner inquest kan jáde, kan jẹ́ ká mọ̀ how long ló kù fún wa láti gbọ́ from them, so that bá gbọ́, òun ló máa dictate next action la máa fèsì ìjọba. The coroner tẹ́ ẹ ti gbé sílẹ̀ ń lọ bí ọdún 2 fún fact finding, and we have not bring out any facts from this coroner. So what is the essence of the coroner? Let's move ahead. Ìgbà tí DPP tí wọ́n ti ṣe fact finding, tẹ̀ ti sọ pé ọmọdé nurse àti Spending lẹ fẹ́ prosecute, ẹ ti jump gun nìyẹn now. So that means pé there is no fact nínú gbogbo coroner inquest tó ti ń lọ láti yẹjọ́ yìí nìyẹn. If you can adjudge that nurse àti Spending nìkan lẹ fẹ́ prosecute, what about other people? You are jumping gun. What about other people? Come out and give us the fact tẹ̀tí ní lọ́wọ́ táwa ará lónìí. Then gbabs, ẹ wo case Ramon. Ìgbà tálájì ń sọ̀rọ̀ ní first segment, wọ́n ní agbẹjọ́rò ìjọba tán bá ti ṣe coroner inquest yìí tán, if Mr. Yomi Fabiyi bá jáde kán jọ, lára àwọn tẹ́mi máa demand ni pé kán bá wa bìjọba, ìjọ wo náà fẹ́ gbé agbẹjọ́rò ìjọba fún Mohbad? This is an homicide case. Ìjọ wo ṣẹ́rí tí ìjọba bá ti lè dìde kán ṣe ẹ̀tàn, kò ní sí wàhálà láàrin àwọn aráàlú. Àwọn tá a máa dojú ogun kan, àwọn níjọba, àwọn ní prosecutor wa tó ń represent Mohbad. Tí wọn ò bá ṣe nǹkan tá a fẹ́ lábẹ́ òfin, a ní right láti sọ pé kán change prosecutor yẹn.
Yes ma.
So those are the things tèmi look forward wípé kí a ṣe.
Ẹ ṣé.
A fẹ́ gbọ́ nínú coroner. Ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan, ẹ ṣé, àdúpẹ́ ma.
Tó fi gbẹ́tọ̀ yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí Quadri ọmọ.
Oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe àwa ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àwa tá a jẹ́ àkọ́ ìbínú ìyá ò ní rí jù báyìí lọ fún ètò wa, fún iṣẹ́ wa fún tòní. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ bá wa dá sétò pátápátá. Lágbára Elédùmarè, nǹkan rere la máa máa bára wa ṣe, ìbànújẹ́ kò ní kọ́gùn sọ́ọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Ká ò ní rí jù báyìí lọ. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babájídé láti apá àbí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ QH Radio. À ń sọ fún yín pé ó dàárọ̀ o, ká sùn láyọ̀, ká jí láyọ̀, ó dàárọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.